Àfikọ́lọ́run kò ṣọ́ ní lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Àfikọ́lọ́run kò yọ ní nínú ìwà ayé gbogbo. Àfikọ́lọ́run kò dáàbò bò ní nínú ẹ̀dá màjì. Àfọwọ́fà ènìyàn ló ń lé wọn béèrè àìgbọràn. Ìran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà rárá ló bá rẹ̀ o. Kíran àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun lálẹ́ fi lọ́gbà. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o bàbá mi máa ṣọ́ mi. Ìgbà tó wù tí wọ́n lò láyé bàbá mi máa ṣọ́ mi.
Oh, my dear darling, darling, darling wife.
Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ bàbá mi máa ṣọ́ mi.
Hello, sweetheart. How are you? Yeah. Ah, ilé náà ni mò ń bọ̀. Yeah, ilé ni mo kọjú sí báyìí, ilé ni mo face. You know what? I have a very good news for you. I should tell you now. No, no, I can't tell you now. It's a very good news and I'm sure you're going to like it. I won't tell you now. Ah, kí ló ṣe? Why are you so eager? Ẹ má worry, mo ti fẹ́ délẹ̀. I'll tell you everything. It's a good news anyway. Okay.
Bó bá rèèyàn sí ẹ nígbẹ̀rẹ̀ pàkọ́ kò gbọ́. Torí ayé burú. Mo ráyé mo sá o. Ayé ayé burú. Mo ráyé mo sá o.
Ọmọ ìyá mi, bàbá mi ẹ̀ kíran tó níran ó ṣù ọ̀fẹ́ pa ṣe bóyá òun ẹ̀ jáyé lọ ṣe bóyá òun ẹ̀. Let's go there. Ọmọ ìyá mi ó pọ̀. Ó yá, jẹ́ kọ́ mọ̀ let them know.
Bàbá ń wo gbogbo wa bá ti ń wà nílé ayé ṣá.
Ó pọ̀ everywhere na we ọ̀rọ̀.
Ó ṣàwọn ẹgbẹ́ gbogbo yẹn máa bọ̀ wá jẹjọ́ lọ. Àtẹ̀rántí ọ̀run mọ́ ayé yìí ṣàlàmúkú fún
Hello.
Àwa
mu.
Àwọn ilé ọlọ́lẹ̀ kí ló bù?
Owó tẹ̀rí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn.
Ó lẹ̀. Ní òkè báwo? Kí ni gbogbo eléyìí tó nọ́mà?
Jàgídíjàgan tẹ́rì òjò ọmọlúwàbí o.
Why will you touch? Àbúrò rẹ̀ lè ti máa gbá etí ẹ̀ ṣó nọ́mà ó ṣì èrè ni.
Orúkọ orúkọ rere sànjú wúrà fàdákà.
Ṣé tẹ̀lé mo fọ́ fún ẹ? Ẹ ṣó bẹ́tẹ̀ máa gbá àbúrò rẹ̀ lè ṣá ṣó nọ́mà?
ẹ̀gbọ́n mi má tiẹ̀ délé lóhùn eléyìí, àwọn ọmọ ọlọ́wọ́ fẹ́ máa fọ́n oyè yín ọ̀dẹ̀ bóyá wà ẹ̀bà ló.
Ẹ àbúrò burúkú ni ẹ. Ti máa gbá etí àbúrò burúkú ni ẹ mo fọ́ kò ń ṣe bí original wájú àwọn ta ni.
Ẹ lọ ẹ̀gbọ́n mi.
Wèrè lélẹ́yìí ni. Agbẹ́ni mi ò fọ́ ṣí o. Agbẹ́ni tọ́bọ̀ máa àbúrò ẹ̀wọ̀n wèrè ṣó nọ́mà ṣá.
Ògbà ló gbà ní kíran tó níran.
Èmi sí mi ò ráyè. Wọ́n máa ń gara bẹ́ẹ̀ ni.
Owó wá sára àwọn eléyìí kankan náà.
Tààrẹ́ lẹ́yìn. Tààrẹ́ lẹ́yìn náà.
Àwọn ọmọ yìí làwọn eléyìí làwọn eléyìí ní sáré.
Lọ́dọ̀ kú ṣe.
Wo wo bí kò sáyè fọmọ ìjọba mọ́. Ọ̀yọ́ mẹ́rin ṣe kàn ti lé yín àwílò ògòbà.
Ó yẹ jápa ìyá yín.
Ó yẹ old school ni wọ́n, old school ni wọ́n.
Àbí wèrè lọ àbí Tàlẹ́lẹ̀.
Ó ti pẹ́ gan, ó mọ.
Ṣáì. Tàlẹ́lẹ̀. Àbí tó bá fọwọ́ kọ́ ọmọ ẹ̀ máa bá mi àbúlé burúkú làwọn eléyìí.
Torí àwọn eléyìí olóòrùn làwọn eléyìí ilẹ̀.
Ṣé tẹ́ mo èmi Ọlọ́run èmi kí wọ́n tó ní wọ́n èmi ọ̀kẹ́ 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 ọ̀bá ìjà ìṣe
Kíran tó níran, kíran tó níran, kíran tó níran.
ọ̀yà ìyálà yà yín lọ ṣe kí wọ́n jọ ta ni èmi kí wọ́n tó ní wọ́n ọbẹ̀ kùsà kùsà ọ̀yà bàbá tó kùsà ọ̀yà kí ló ṣe
Ó yá kíran lẹ́dẹ̀ẹ́nù, jẹ́kọ̀mọ̀, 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 lẹ́dẹ̀ẹ́nù, níbo síbo. Láyé ìjọ tí ta máa ń bẹ̀bẹ̀ fèrè.
Ẹ ajá àwa jẹrẹ ìgbà yẹn àwa la máa a máa gba mọ́tò, a tún máa gba jẹ́nẹ̀rétọ̀.
Wọ́n ṣeré fún yín. Àwọn àgbà iṣẹ́. Yóò ṣètò àwọn ọmọ wa wọ̀ níyẹn náà tì ó.
Rárá, owó ayé ń sìn àlùbáríkà wa lẹ́yìn tàbí rèlú London àwọn mẹ́rin kan àtúnwé mẹ́ta mọ̀ọ́dún náà.
Àwọn Amẹ́ríkà wádé ẹni máa ṣeré fún.
Ó tún máa yá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún.
Àlàyé.
Àwọn ọmọ kan ní ọmọ kan tó pè ní kí ló yẹn ní sẹ òun ló ṣe báyìí. Ó gùn kan.
Kí ló ṣe báyìí?
Òun ló gùn. Ìmọ̀ ta ló bí? Ọmọ kú ni ọ. Àwọn ọmọ ogun kan sẹ.
Ọmọ tí bá mú yà ọmọ bá kú yà bá kú bá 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 kọjá sá. Àwọn ọmọ yẹn sọ ẹ̀ náà.
Ẹ jáde wẹ̀rẹ̀ lọ́sọ̀ jáde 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 kílẹ̀ kílẹ̀ kí sáàrọ̀ polo wá gbà tó kúrò kí ló ṣe fún.
Àwọn ẹgbẹ́ ti mọ̀ náà lákọ̀ọ́lẹ̀ mi náà máa ń wà. Àwọn olórí burúkú lọ́mọ yẹn ó ṣe kí níyẹn fún mi ní ọlọ́.
Ó ní jẹ́rìí ó dúró tán ló sunkún wálé.
Ó bá ẹ ní kíni.
Lákọ̀ọ́lẹ̀ máa ń wà àmọ́ ẹ̀mọ́ ẹ̀ náà mọ̀.
Ó bá ẹ lákọlákọ. Olórí burúkú rẹ bá ẹ lábolábo.
Wọ́n yẹn sọ.
Olóṣì tó ń wo bí adà tó dàbí Apple power bank tó pẹlẹbẹ òfò. Àbórí ẹ dà. Mo kì í sínú mi jáde tán ni.
Ọmọ bàbá ẹ̀ sọmọ yìí náà.
Mi ìdẹ̀ kí n bọ́ tata lé.
Àwọn bàbá ẹ̀ sọmọ yìí náà.
Ẹ wò ẹ filẹ̀ wo ó ti jẹ lọ nìyẹn ẹ sá mọ̀lẹ́ ẹ mọ̀lẹ́ ìyá àti bàbá ẹ.
No, ṣé o sọ máa dárí pọ́n ọmọ kú ni ẹ̀?
Òun ọmọ kí ló yẹn ni kí ló yẹn ni kí ló
Òun ní.
Kí ló
yẹn
Ẹ mọ̀ kó tó máa ṣẹlẹ̀ pé ẹ lọ tọ́jú ẹ̀.
Àyọ̀ ara ẹ jẹ́ kí àtọ́pẹ́ lọ tọ́jú ẹ̀ o.
Ìyàtọ̀pẹ́ bá máa lọ sọ̀rọ̀ ìyàtọ̀pẹ́ máa mú ẹ lẹ̀ o.
Ẹ máa mú ẹ lẹ̀ mẹ́ẹ̀.
Máa lọ sí ọ̀dọ̀ dàda aṣọ lọ mú gbó dàda kó mẹ́sìkì kó dẹ̀ máa fi ṣẹ́ sílẹ̀.
Wo kó bú ṣéèdì ẹ̀ sójú ẹ̀, ó máa jiná.
Àkìrọ̀ bá mú yá ẹ̀.
Kò kọ́ ṣéèdì ẹ̀
sójú. Ọmọ mú ẹ lẹ̀ o.
Máa lọ sọ sí o. Máa lọ sọ sí o. Máa lọ sọ dàda aṣọ.
Ẹ̀dá ṣe fún ọbẹ̀ o. Ẹ̀dá ṣe fún ọbẹ̀ o. Èmi ò rẹ́jẹ̀ o. Mi rẹ́jẹ̀ o. Ọlọ́run mi rẹ́jẹ̀ o.
Ènìyàn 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 kí ló dé náà o? Kí ló dé tá ń ṣe bí pa òní kú mọ́? Ènìyàn kí ló dé tá ń lò bá wa bí pa wà là ní gángan? Ènìyàn ènìyàn adákẹ́dájọ́ fún wo gbogbo ohun tá à ń ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣọ́ tó ń ṣọ́ ni. Ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn kí ló dé tá ń láyé bí pa òní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wàhálà dára.
That's it.
Ẹ káàsán.
How are you? Ẹ ṣe ara ẹni tó wà ní wọn.
Ṣé wá sílé? Kò sí àfi COVID-19. COVID-19. Nígbà tí o ti báyìí, o ti lọ.
COVID-19.
O ti lọ.
Ó wá ẹ̀mí wá. Ìwọ ni COVID.
Ọ̀gá.
Wá wá. Yíyẹ dàrú.
Nígbà táyìn náà bó mọ́ ọ̀gá.
You are mad.
Yes, sir.
Say I am mad.
I'm mad. I'm mad. I'm mad. I'm mad. Ọ̀gá mi.
Ó ló ń tẹ̀lé mi lọ.
Ẹ pé báyìí ló gbọ́ yọ.
Get out.
Ọ̀gá mi. Báyọ̀ lè ṣẹ́kù lókè ní sà.
Wàá make sure pọ̀ ní sábẹ̀ lóúnjẹ.
Ọ̀gá mi ẹ̀dá kan ẹ má ṣe o. Torí Ọlọ́run. Mo ṣe jí ni o. Ọ̀gá mi. Àtọ́gá mi bẹ̀rù COVID-19. Wọ́n ní àmàdà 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 lóòótọ́. Èmi náà mọ̀ pé àmàdà àmàdà.
Ẹni afẹ́ la mọ̀, wọn mẹ́ni fẹ́ ní yọ.
Yeah. Come in.
Bójú ojú mi, ìgbà ìpọ́njú la mọ̀ rẹ̀. Mo bá rèèyàn wí fún ọ. Mọ́sí ọ̀gbẹ́rẹ́ pàkọ́ kò gbọ́ ní. Ara ìbùrú mo mọ̀.
It has been a great day.
Ah, thank God. Mo ṣe fẹ́ gbọ́ full Jésù. Sit down, tell me what happened.
Nígbà tí mo débẹ̀, àwa bíi mẹ́fà ní a bid fún kinní yẹn. So n tó wá ṣẹlẹ̀ ni pé èmi ni mo last láti débẹ̀. Àwọn yòókù ti débẹ̀ kí n tó débẹ̀. Bí mi wọ́n ṣe bọ́lẹ̀ láti inú bí mo ṣe bọ́lẹ̀ nu mọ́tò tí mo approach àwọn tó wà ní géètì, àwọn tó wà lé tó ń pàdé mi lẹ́nu ọ̀nà sọ pé congrats sir, congrats sir. Kò yé mi. Nígbà tí mo wá wọnú ọ́fíìsì, everybody was like, ah, congrats ọ̀gá gidi kan. Ah, okay. Wọ́n ní ọ̀gá ní tí bá ti dé straight kí n máa wọnú ọ́fíìsì bọ̀. Mo kàn lọ sínú ọ́fíìsì ni. Mo dọ̀ ọ̀gá ẹ̀ dìde ni mo gbọ́ lọ pé yeah, the contract is yours, kìíní kan kìíní kan. I was so happy. I was so happy.
Thank you, Lord.
Father,
Father, we thank you.
Ọlọ́run ò ṣe Ọlọ́run
Ah, Ọlọ́run. Thank you so much, Olúwa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run ṣe o.
God. You know what?
Yes.
Gbogbo celebration yẹn, a ṣe. Bóyá ń gbà tán ọmọ ẹ bá wọlé dé, àjọ pa gbogbo ẹ̀ pọ̀. Ìgbà tí mo fi pẹ́ yẹn pé níbo ló dé, mo ti prepare oúnjẹ tó ń gbà yẹn. So you just go in now, freshen up, then come to table.
Ó ṣe wá yẹ kí n freshen up. Ebi gidi ló ń pa mí. I am happy and I want to eat good.
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ̀yin wo ẹ̀dúró ẹ̀yin wọ́n ní wẹ̀rẹ̀ tẹ̀ ṣe ẹ̀ ta lẹ̀ mẹ́rẹ̀.
Ẹ anago.
Ẹ ọ̀dàmọ̀ ọ̀dàmọ̀.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà ni.
Kò fẹ́ dá fún yàrá ìyá yìí.
Yóò dà fún.
Olórí burúkú ni.
Ẹ̀gbọ́n ẹ̀ sọ lórí.
Ẹ ní jèrè.
Ọlọ́run bá sí ẹjẹ́ ni.
Mọ̀ yẹ mọ̀ yẹ.
Alọ́gọ́.
Wọ́n dá yẹn mọ̀ ní tiẹ̀. Ìdàkú wọn ní kí sí ń gbọ̀ngàn mi fi mí tẹ̀lé.
Àlàyé àwọn àlè fún bẹ́ẹ̀ sì wálé o, àpọ̀ ilé láti kẹ́ sí gẹ́ẹ̀tì lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Àpọ̀ bẹ́ẹ̀ sì wálé lọ́wọ́ o.
Ẹni sùúrù, èwo ni wẹ̀rẹ̀ gan? Àwọn ẹ̀sẹ̀ wẹ̀rẹ̀ jù lọ.
Ọlọ́run bá sí ẹjẹ́.
Èwo ni wẹ̀rẹ̀?
Apọ̀ ilé ni o,
Ọlọ́run bá
Ẹ bọ́ bí. Ẹ bá síbà.
Ẹ wo, ẹ wo, mọ́kànlá mọ́sẹ̀.
Ẹ bọ́ bí.
Ẹ dákun, ẹ jọ ẹ dákun, ẹjọ́ torí Ọlọ́run.
Onídàáfẹ́ tó kọlà fún ẹ, ìwà ànàgọ́jọ́ ta àbólógún ni.
Ẹ ní sórí rẹ, wọn ní sọ́ọ̀tì ẹ̀tọ́ yín dáadé kọ́ máa na yín dà máa wo lọ ojú ẹ̀bí omi ẹkún. Ẹ wọ ẹgbọ́n mi sókè báyìí. Ibi òṣòfà gọ̀ọ́sì yìí kẹjẹ kó jáde kí n bẹ lábẹ́ mọ́.
Àlàyé.
Ẹ dákẹ́.
Àlàyé.
Wá ìyá yín ẹ fẹ́ nu wúgẹ́ẹ̀tì tó káwọ́ tí wọlé ṣé ìyá yín lè dára mú.
Ayé mi o. Yé yé.
Ẹsẹ̀ tí máa mọ́
Tí n bá wá jẹun tán, màá máa freshen up.
Ìgbà tán ọmọ bá dẹ̀ dé, àwa pa celebration ni àwa.
You know.
Ayé yóò bá fẹ́ bàjẹ́. Lẹ́yìn ẹ̀kọ́ mi ti jẹ́ ẹ̀kọ́ yìí. Ẹ ká sọ o. Ta ló wà lẹ́yìn ti gbàlejò?
Ìyá yín àwa ti dé o.
No, no, wait, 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 wait. I want to go there. Maybe they want to go first.
Ẹ ti gbàlejò, ẹ bọ́ ta o. Ẹ bọ́ ta, ẹ ti gbàlejò. Máa ṣẹ́ni gíláàsì yín sí.
Àwọn bàbá kọjá wà bí àpá kọjá o. Ó tọ́ ni o.
Ẹ ká sọ fún. I mean, for once, I behave like gentlemen.
Láyé yín àti láyé yín kò jẹ́ first and the last. Ẹ má pè wá gentleman mọ́.
No, when gentlemen meet gentle people, wọ́n máa ń relax.
Àwa jọ gentle lójú yín. Ṣé ìta talking about lobet?
Àwọn dà o.
Kí ló farú yẹn? Ṣé àyè wá wà fún gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn?
Sákòókò.
Àyè wá dà. Ẹ wọ ẹ akọ̀yẹ́ tẹ́tà bẹ́ẹ̀ yẹn ọ̀gá àwọn èsì káàdì mi. Kí ló yẹ kó wa pẹ̀lú yín? Ọmọ àtẹnẹ́ ẹ̀tọ́ bí tó bá ń ní ẹ̀ṣẹ̀ wọn wọ́n kiri yẹn. Ẹ mú wa kágún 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 kádẹ̀ tún gún kádẹ̀ mú fún yín.
Ṣé Adéwálé ọmọ tiwa lẹ sọ pé ẹ fẹ́ gún?
Adéwálé tiwa bí ọ̀sán bá wà ní Adéwálé. A ní ká mú wá ní ká gún kálẹ̀ kádẹ̀ mú kan yín fún yín.
But you guys cannot talk like that. How can you tell father and mother pé kán mú ọmọ wọn síta because you want to go him?
It is because ẹ gọ̀.
Ẹ ó gọ̀.
Ẹ̀yin méjèèjì ẹ lẹ́kọ̀ọ́, tẹ́ bá lẹ́kọ̀ọ́ ló yẹ kẹ́ ẹ mọ̀ pé a máa padà gun ká tó kú òǹbí ni.
Ó gọ̀ ni. Àdèmàgún point of correction tó máa bá wọn sọ̀rọ̀ ń jọ mi. Ẹ ọgọ̀ ni kò tí pọ̀ yà àgọ̀. Kí ló ń expect wọn fún?
Nà àwọn méjì ni mi kó wọn pọ̀ ni.
Ee wo kọ́ ṣe fòyìnbó náà, ee English man ẹ fòyìnbó náà o. Ó tọ́ ni o, ọmọ yìí tàpé ní gíwọ̀n tó níwọ̀n, gíwọ̀n tó níwọ̀n làwa o. Wéè wà ó ti lọ bẹ́ sáwà wà wọ́n mọ́ ṣẹ́, ọmọ yìí lọ mọ́ wọn ti wà ó lọ fi ṣàṣọ mú oṣù ọlọ́run.
Ọlọ́run,
Wéè wà wọn bí ìyá rẹ̀ táwọn bá ti mú abájọ́ ṣe píríọ̀dù ṣá. Wò ìyá tó kọ́ máa tì tó àtọmọ ẹ ṣá. Wọn ẹ
Ọlọ́run.
Kò tí ẹ
níwájú wa.
Ẹ wo ẹ̀yin bàbá ọkọ mi.
lé, kò lé, kò lé. Ẹ mú jáde kápá.
Straight ló bá tọ́.
How can you talk like that now?
Ẹ wo ẹ jọ̀ọ́ bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ẹrẹ́ ni tó gún? Ẹ wo bàbá ẹ̀ nìyí, wọ́n nẹ́sìn mo promise yín.
Yes.
Ṣé kò ṣe pé bàbá àti ìyá yín kan ń ṣe yín?
Ó bẹ̀rẹ̀ pé ṣé ogún yẹn lógún ni bàbá ẹ̀ máa gbé lọ, ó máa
Mo rò
Yes, ma
treat ẹ̀.
pé
compensate.
Àṣẹ náà máa lọ sí hospital ni.
Níbo?
Tó bá ti mú gbó mú gbó mú gbó, ojú egbò ẹ máa jiná.
Ó bá jiná.
ẹ ti ẹ̀fọ́ àwọn méjì lẹ̀, mo rò pé méjì lásàwọ̀.
Ọlọ́run.
Ó dà pé nǹkan ṣe yín ẹ̀ lẹ́kọ̀ọ́, wọn kọ́ yín dáadáa lé yín àbí? Ó dà pé fẹ́ nà gbalaja ó lè àbẹ́ fẹ́ sunkún ayọ̀. Á yà yín lẹ́nu.
Ṣé àwọn ṣe.
Ní sùúrù, kí ló dé tó ń yọgi báyìí náà?
Jámọ̀. Rárá yóò tọ́ ni.
Lóòótọ́ ó lè kó kògiri wá bẹ́ẹ̀ yẹn. I mean, ọmọ òkè ń wà kó má níyà. Ó níyà èèyàn kan ló bí.
So àwọn ti ká pa àbí.
Ẹ wo ẹni ẹ.
Ṣé
Bí a sọ pé kẹ pààyà ẹ̀ ṣe bẹ̀ tèmi kàn fẹ́ kẹ́ pé ọmọ tó bá tọ́ dáadáa, ó possible kó jẹ́ ìyá ẹ̀ ló tọ́. Ọmọ tó bá tọ́ dáadáa, bàbá ẹ̀ ló tọ́.
Ìyẹn ọ̀sẹ̀ kan mi, ẹ wo ẹ jẹ́ ká sọ fún mi, ó fẹ́ jẹ́ ìṣẹ̀lẹ̀ fíìmù ni. Ọmọ tẹ́bí ní kẹ́ mú wá fún wa, a fún yín 24 hours kẹ́ mú wá fún wa, tẹ́ bá ti wá lè mú wa, ṣẹ̀rá wà, téèyàn bá ti ṣẹ̀wà, tó bá jẹ́ múlíká ló ṣẹ̀, tábàdélé àwọn múlíká, tábà bá múlíká, A máa pa ìyá Múlíkà.
Ọlọ́run.
Ó ti yé.
A máa pa bàbá Múlíkà náà.
Ó yé.
A máa pẹ̀gbọ́n Múlíkà. A máa pẹ̀gbọ́n àbúrò Múlíkà.
Ó ti yé.
Tí Múlíkà bá ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun, a máa pa àwọn náà.
Ṣẹ́ ti yé yín?
Kí Múlíkà lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dá ni o.
Ó ti yé yín.
Ẹ ti gbọ́, ó fẹ́ tàkẹ́ mu wá. Ká bá wí, a máa gún, a dẹ̀ máa mú wá fún yín.
Àwọn ọmọ yìí o, àwọn oníkẹ́ bá pọ̀lọpàá ẹ̀ pọ̀lọpàá yìí o. Àwọn ẹ̀ṣẹ̀ ń lọ, àwọn àti lọ́ọ́ tún máa dé.
Ẹ pè wá. Ẹ bá pa ọlọ́pàá, a máa jẹ́ kẹ́ mọ̀ pé ìjọba ni wá.
Àwọn àgbà kan jẹ́ sà. Ó ti yé.
Àwa wà pẹ̀lú ìjọba, a wà pẹ̀lú ìjọba, ẹ pè wọ́n wá.
Ó tọ́ ni o, ó tọ́ ni o.
Ṣe gbọ́?
Ṣé ẹ bẹ́ẹ̀ ni?
No, ah, ẹ ti gbọ́. Ó yẹ laminate ojú bíi kò tí ẹ ṣe ìgbà tó ẹ pọ́ lọ́n ló bí yín. Ṣe jẹ́ gbàkejì Ọlọ́run?
Ó lè wù ní kẹ́ pọ̀lọpàá àwọn ọmọ yìí o. Àwọn ẹ̀ṣẹ̀ ń lọ bọ̀ o.
Ẹ̀yẹ pọlọ́pàá wò.
Ẹ bá sọ máa ṣáyé kí tó rà bẹ́ẹ̀ já wèrè ṣá.
Wò ó ẹ ṣe fún ẹ ṣe fún wa.
Ẹ pọlọ́pàá wò.
Ṣé o ní problem ni?
Àwa lọ sinmi ni o.
Ẹ laminate ojú bíi kò tẹ.
Ó dàbọ̀ orí yìí, ó dàbọ̀ ní kàtà.
Tó bá lọ bá wọn. Lọ bá wọn náà.
Orí yìí burú, ẹ̀yin ọ̀sẹ̀ dúró, ẹ̀yin wẹ̀rẹ̀ ẹ̀ṣẹ̀ dúró lẹ́mi ní ìṣe wẹ̀rẹ̀ fún pẹ̀lú tí mo ṣe kú lọ́mọdé ní ìṣe fún yín.
Bẹ́ẹ̀ni ṣáájà rẹ̀ kó gbẹ́rẹ̀ pọ̀.
Wọ́n ti wẹ̀rẹ̀ ní wọ́n jẹ́ wẹ̀rẹ̀ ọ̀nà.
Bàbá ló wà tó wọlé. Gbẹgbẹgbẹgbẹ náà ṣe ṣe tẹ̀sán.
Tó fẹ́ tẹ̀lé wọn. Tẹ̀lé wọn.
Mo fẹ́ bẹ̀ wọ́n.
Gẹ́gẹ́ bí mẹ́ta ni jẹ́ kó máa lọ. Wèrè Kazeem tó wà lójú ọ̀nà kò mọ̀gbà tán wọlé. Wọ́n ṣe jẹ́ kí
Bàbá Wálé, ó wá ní ìyá ẹ̀, ó wá ní èmi ni kí wọ́n pa bí.
ọmọ tó bá dà tí bàbá ẹ̀ ni. Òrọ́ ọmọ tó bá ya jàǹdùkú tí ò dà, ìyá ẹ̀ ló bí, ọmọ ìyá ẹ̀ ni o. Wọn ò ní bá èmi níbí tán bá máa padà wá.
Dáàdì Wálé,
Àwọn táyé.
bàbá Wálé,
Madam, ẹ wọlé.
kí wọlé lọ bá mi. Kó fi kan mọ́ mi, wọ́n gbéjà kan fún mi máa jókòó sí.
Ẹ ní wàhálà pẹ̀lú ọ̀gá.
Ṣé nǹkan kọlu ẹ̀? Wọ́n ní kó gbéjà fún mi ní wọ́n.
Ó jẹ́ rọra ló gbà kó lè sàn ẹ́ dáadáa. Àfọwọ́fọ́ náà kò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ fòye.
Look here. You will not be the one to kill me. You will not be my death. No, because I did not kill my father. Èmi kọ́ ni mo pa, èmi ò pa bàbá mi. Ọmọ kankan ò lè pa mí. What is your problem? Tó bá yẹ pé èèyàn kan wà tó fẹ́ pa ìyá ẹ ló máa pa. Mo sọ tèmi fún ẹ. What is your problem? Ọmọ tá a bá báwí tó ń warùn kì ó ṣetán tó máa parun ni. Ṣó fẹ́ parun? Ṣó fẹ́ parun? Ṣó fẹ́ parun? A father has spoken. Come out of here.
Adéwálé, Adéwálé, kọjá sítòsí mi. Ojú mi ni kò wò torí ojú lọ̀rọ̀ wa. Kí ni problem ẹ gangan? Nǹkan tó bá ń ṣe ẹ́ gangan, ṣàlàyé fún mi. Èmi mo ṣàbí ẹ. Wọ́n ní lẹ́yìn Ọlọ́run, ìyá ọmọ ohun tún lọ lọ́rùn ọmọ kékeré. As your mother, I'm supposed to be your best friend and your confidant. N tó bá ń ṣe ẹ́ gangan ṣàlàyé fún mi. Wálé, àìsàn tó bá ń ṣe ẹ́ sọ kí n lè mọrú oògùn tí mo fẹ́ fún ẹ lò. Adéwálé, mi ò bí ẹ fálè, mi ò gbóyún ẹ wá láti ta. Kí ló dé tó jọmọ kan tó wá hùwà ọmọ àlè?
Mi ò ṣáà rí pé mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ látara mi ò sọ̀rọ̀. Àṣé mo ti try tó ni? Mi ò sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ látara mi ò sọ̀rọ̀ náà. Kí lè fẹ́ kí n ṣe láti náà dé bẹ́ẹ̀ lè kàn ń tà mí. Wọ́n ìgbà mi ṣé mo sọ̀rọ̀ ni? Ẹ̀ náà tún dé ṣẹ́sùn ẹ̀. Mi ò láìkí ẹ o.
Ṣé nǹkan tí mo bá ẹ sọ nìyẹn? Ṣé n tí mo bá ẹ sọ nìyẹn? Wálé, wo kíní kan ni mo mọ̀ tó dá mi lójú, èmi ò bí máa lé o. Mo dẹ̀ mọ bàbá tí mo bí àwọn ọmọ mi fún. Kí ló dé tó wá yàyàkuyà? Kí ló dé tó ń bá èmi àti bàbá ẹ lójú jẹ́? O gbọ́ nǹkan tí bàbá ẹ sọ, ọmọ tó bá dáa ní ti bàbá ẹ, èyí tí ò bá dáa tìyá ẹ. Dókè ni mo gbà lọ́wọ́ ẹ gan, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló ṣe ẹ gangan? Sọ fún mi, bá mi sọ̀rọ̀.
Gbàjáde fún mi lẹ́pẹ̀ fẹ́ kẹ́ wọ́n wá fẹ́ tì mí báyìí mo gbẹ́ tara mi nà. Ẹ̀ náà dé bẹ́ẹ̀ àbẹ́ náà fẹ́ gbá mi létí ni.
Mi ì lè bá ẹ wí, mi ì lè fọ́ etí ẹ.
Ilẹ̀ tó bẹ́ẹ̀ Ẹ bá ti gbá mi létí kò sọ̀rọ̀ mọ́, a máa yanjú ẹ̀ lókè. Ọlọ́run, mo lè parọ́ fún yín wàláì. Ìgbájú dájú fún mi yẹn, mo get ara mi o. Ṣe bọ́ mi ti dá Ọlọ́run máa mi ẹ wo aláìmú ẹ wo lọ sùn. Ẹ lọ sùn, mo lè parọ́ fún yín. Ẹ lọ sùn Ọlọ́run. Ilé ẹ fọ́ mi lọ́sẹ̀, mo lè parọ́ fún yín.
Mo dáràn o. Adéwálé, ṣé mi ni mo dẹ̀ bí ọmọ yìí? Ṣọ́mọ mi ní ṣá? Dáràn. Ẹlẹ́dàá mi o. Ẹlẹ́dàá mi, kí ni wọ́n lè dà yìí? Kí ló mọ yìí dà báyìí? Àǹtí,
Ìyá mi, ṣé dáadáa ni aya mi?
ẹ rọra mà, àdúpẹ́ mà.
Báwo ni? Jókòó, jókòó, jókòó. Kí ló dé wọ́n ṣe é lálejò ni?
Mo ní mi fẹ́ nǹkan kan.
Kí ló dé?
Ṣé rí, ẹ wo gbogbo ẹ̀ ó ti ń dojúrú bọ̀ báyìí o. Ó ti ń dojúrú àǹtí.
Kí ló ṣẹlẹ̀?
Àǹtí àbúrò yín ni o. Lórí ọ̀rọ̀ Wálé yìí ni o. Ó ti fẹ́ máa yí mi lọ́wọ́ báyìí. Kò lórin méjì tó ń kọnu lébà ju wípé ọmọ àlè ni. Ó ní tó bá yá mi, ó ní mo máa gbé lọ fún bàbá tí mo bí fún. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan lẹ mọ tútù ẹ̀ tó bá ti fárígà tán. Ó ti sú mi, mi mọ̀ tí mo fẹ́ ṣe.
Irú èdè ìlú wo ló ń sọ yẹn? Kí ni ìtumọ̀ yẹn, ọmọ àlebo?
Àǹtí, ẹ̀yin lẹ sọ báyìí, ó jàre. Bí mo ṣe ń gé Wálé fúnra rẹ̀ lọ́wọ́ ló ń bọ̀ òrùka. Mo dẹ̀ ń gbàdúrà. Màá tún pè, máa tún bá sọ̀rọ̀. Ó ti sú mi, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe. Bàbá bá rẹ̀ ń sìn. Ṣé làbúrò yìí tẹ̀sọ́ wípé kì í ṣe ó látẹ̀mí àti oní kí n ṣàmù kí n mú kúrò lé. Níbo ni mo fẹ́ lọ? Níbo ni mo fẹ́ mọ́ ọmọ yín lọ? Níbo ni mo fẹ́ lọ?
Téèyàn bá fẹ́ sọ ti sẹ̀ríà, ìwọ gan fúnra rẹ̀ o ti jókòó tẹ̀tẹ̀rẹ̀ jù lórí ọ̀rọ̀ Wálé.
Bẹ́ẹ̀ni mà.
Ọmọ tó bá fẹ́ ya ọwọ́, èèyàn gbọ́dọ̀ dúró tì ní. Ó gbọ́dọ̀ ṣe bó ṣe tó àti bó ṣe yẹ lórí ẹ̀ ni. Ìwọ ò mọ̀ wípé ọmọ tó bá dà, òun ni ti bàbá ẹ̀. Ètò bá kù díẹ̀ káàtó ti yẹ́ ẹ̀ ni. Gbogbo aládẹ̀ ń gbàdúrà kọ́ lọ́ọ̀ jẹ́ ká jẹun ọmọ kalẹ̀. Béèyàn bá ṣe wàhálà lórí ọmọ, á lè jẹun ẹni. Nígbà tó ọmọ ti rí báyìí, kò yẹ kó jókòó tẹ́tẹ́rẹ́, ó jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Àǹtí, mò ń gbàdúrà, mo dẹ̀ ń bá sọ̀rọ̀. Mo ń gbàdúrà, kí ni kí n tún wá ṣe? Torí ẹ̀ náà mo ṣe ní kí n wá rí yín.
Ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ Wálé ò kì í ṣe àdúrà àtọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀ ti gba kéèyàn tó fẹsẹ̀ síta kó lọ sábà àwọn tó tún jù wá lọ. Yàtọ̀ sí bàbá lókè tó ju gbogbo wa lọ, àwọn kan tó wà tó tún ju àwa yìí lọ. Téèyàn ń ṣe nìyẹn.
Àǹtí,
Àdúrà lásán gan ò rán mọ́.
kí ni kí n ṣe báyìí?
Ṣé orí ibi tọ́rọ̀ gbé dé yìí?
Bẹ́ẹ̀ni mà.
Fọkàn ẹ balẹ̀, èmi mọ ibi tí mo máa mú ẹ lọ.
Ṣé
Jókòó, jókòó.
mo dúpẹ́ ojú ní tì í.
Mo mọ ibi tí màá mú ẹ lọ.
Ṣé táìmù ṣì wà? Ẹ jẹ́ ká lọ léni.
Ibi tí mo mú ẹ lọ yẹn kì í ṣe ibi téèyàn kàn máa pa kùrù débẹ̀. Ẹ lè kàn jáwọ́ bẹ̀. Mo máa pè ní wípé ẹ jọ̀ọ́, ìgbà wo la lè bá yín? Ṣé ká máa bọ̀? Ọ̀rọ̀ tí wọ́n ní. Kì í ṣe pé èmi náà jẹ́ èèyàn tó yára pé ó ń tojú bọlé o. Èmi ò mọ̀bí kankan o. Mi ò tiẹ̀ lẹ́sẹ̀ tó arọ eleventis lèmi. Ṣùgbọ́n mo láwọn tí mo lè pè, tí mò ń sábà, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ mú bẹ̀rẹ̀. Àwọn ni mo máa sọ fún, àwọn náà máa wá mú wa wọbẹ̀. Wọ́n máa mú wa wọlé nírọ̀rùn tí ò sí wàhálà.
Ṣé
Á gbọ́ ohun tá à ń fẹ́, á gbọ́ ohun tá à ń fẹ́, á gbọ́ ohun tá à ń fẹ́.
àmín o. Àmín, àmín,
Ohun tá a fẹ́ kó dà yẹn ó máa dà á dà.
àmín, àmín.
Pẹ̀lẹ́ ìyá mi, kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀.
Yes.
Kí wà ní jíjẹ báyìí? Ṣé kí wọ́n ṣe ráìsì fún ẹ? Jẹ nǹkan kó mú nǹkan. Ó ti débi ìfọkànbalẹ̀. Èèyàn ń bẹ́kún wọnú ilé yìí kó má bẹ́rìn jáde. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, inú mi á dùn, inú mi á dùn.
Jẹ́ ní kọ́ bẹ́ẹ̀ sí ráìsì àbí?
Idiot mà ní kẹ̀yìn.
Wọ́n lé mi bọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ta ló lé yín bọ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lé yín bọ̀.
Wọ́n fẹ́ pa mí ni, wọ́n fẹ́ pa mí ni. Kí lè ṣe tẹ́lẹ̀?
Ẹ kí lẹ̀yin ṣe?
Kí lè pa mí? Ẹ jọ̀ọ́.
Ah, bèbí ẹ ó idiot mà ní kẹ̀yìn. Ọlọ́run bá gbọ́, máa kú fún wo tó bá jẹ́ wèrè.
Ẹ jọ, bọ̀bọ̀ kan tó sáré wọ bíbí ìsìn nǹkan.
Bọ̀bọ̀ wo, kò sẹ́ni tó sáwọ́ bíbá yìí. Ń gbọ́.
Everybody ò sáré wọn bíbá yìí. Ṣẹlẹ̀ ṣọ́ọ̀ṣà.
Aṣọ ṣùgbọ́n akọ́fún èèyàn kan tó gba báyìí, ó sá gba bíbá yìí.
Ó gbà báyìí, ó gbà báyìí lóòótọ́.
Tó gba báyìí. Ó ti lọ, ó ti lọ. Ẹ kí ni pàtó nǹkan tẹ̀ nǹkan ṣe gan-an, kí lẹ ṣe?
Kí lẹ ṣe tẹ́ fi sáré wọlé bẹ́ẹ̀ yẹn? Tá a bá dúró dáadáa, má ti wá ṣubú.
Má bínú, wọ́n ní mo jalè ni.
Ẹ jalè, ẹ jalè kẹ̀. Ẹ ṣé iná
Lẹ́yìn náà jalè ni.
Mo jalè, ó ṣàti lọ.
Wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ. Ṣẹ́yìn náà jalè ni. Àbírú wàhálà. Wo ọ̀rẹ́, èmi ń lọ o. Ó jámọ́ lọ, jámọ́ lọ.
Adéwálé. Ṣówó la fẹ́ sọ p'Adéwálé ò rí náà ni? Àbẹ́bí la fẹ́ sọ wípé ó ń pa? Kí ni nǹkan tá a fẹ́ sọ pé oúnjẹ Adéwálé níyà? One of the best schools ever. Ó jáde bí èèyàn. Ó dùn owó, ó dùn orí lójú. Yàtọ̀ sí pocket money tí bàbá wọn máa fún wọn. I credit his account every month. Where lies my mistakes on my front? As a mother, where am I lacking? Ẹlẹ́dàá mi, ojúṣe wo ló kù tí mi ò ṣe lórí àwọn ọmọ mi? Tádéwálé fi wá dọmọ ìbànújẹ́ fún mi. Àyìnkẹ́, wake up, wake up, wake up, wake up. Ẹ mo dáràn. Ẹ̀bùn. Àbí mo ti finá sọ̀rọ̀ ilé sùn? Àbí mo ti finá sọ̀rọ̀ ilé sùn ni? Ah, Àkànní ti pa. Àmọ́ ọkùnrin tó ń fọmọ wọn Ṣọlá. Àmọ́ ọkùnrin tó ń fi ọmọ wọn tẹ̀lé ọ̀la. Ọmọ mi, Ṣàkànní ti lu ọmọ mi ni. Àkànní, ó ń sùn ni.
Ti sú mi.
Kí ló dé?
Tired. I'm tired of the way we're living. Why? Kí lèmi ṣe fọ́lọ́run? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Ọlọ́run tí mi ò lè dá ẹbí mi bọ̀? Ah, báwo làwọn nǹkan àwọn tó ń níyẹn, báwo náà ṣe ṣòrí tèmi ò lè ṣòrí bẹ́ẹ̀? Kí lẹlẹ́dàá tèmi ń wò tí ẹlẹ́dàá tí wọ́n tó ń gbé wọn kórè tó ń ṣòrí rè tèmi ò torí tèmi dẹ̀ lajúlẹ̀ tí ó help me situation mi, mi ò lè bọ́ ìyàwó, mi ò lè bọ́ ọmọ. Tired. Ṣo fẹ́ gbọ́? I will give it everything it takes. Wọ́n ní tọ́rọ̀ bá kọlẹ̀ tó kọ òkè ó níbi tó ń gbé sí.
Torí ibi táwọn kan gbé sí tán fi make ẹ̀ yẹn, èmi náà wà gbé kabẹ̀.
Àkànní, jọ, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí?
I've made up my mind.
Má sọ̀rọ̀ bí ẹni tó sọ̀rọ̀ ìtinú. Ó kúkú kì í ṣe ọ̀lẹ.
Kí ló dé torí mi ò ṣeun tẹ́gbẹ́ rẹ̀ ń ṣe? That's what I'm saying.
Ó máa ṣe ọkọ mi ṣe sùúrù.
Ìjọ wo ilẹ̀ ń ṣú? Ọjọ́ wo? Wo? Máa rìn o.
Kí ló fẹ́ rìn?
Máa tójú bọ ibi tí àwọn èèyàn ń tójú bọ tó fi make ẹ̀. Máa rìn síbi tí àwọn èèyàn ń rìn sí tó fi make ẹ̀. I will give it all it takes.
Torí Ọlọ́run má lọ tọ́ bọ̀bọ̀ kúbọ̀, má lọ tójú bọ̀ nǹkan tí ò yẹ kó tójú bọ̀.
Ṣebí kémi ti make ẹ̀, kẹ́yìn ti gbádùn ni. Má worry, ìwọ má worry ibi tẹ́mi máa wọ̀ yẹn, kémi ṣáà ti kórè wálé, kí n kó wálé, kẹ́yìn dẹ̀ máa gbádùn. N tó jẹ mí lógún nìyẹn o, kẹ́ máa gbádùn. Ẹ jẹ́ kémi náà fi èjì kẹta sí i.
Má fèjì kẹta, Àkànní, má fèjì kẹta. Àkànní jọ ọkọ mi má ṣe bẹ́ẹ̀.
Kórìí mi ṣe ń tẹ́gbẹ́ ń ṣe.
Ó máa ṣe nígbà tí Táyé Kẹ́hìndé. Ẹ lóòótọ́ wọn jọ bí wọn níjọ́ kan náà, àsìkò kan náà, ọ̀nà kan náà náà tọ́ inú kan náà náà gbà wáyé. Àmọ́ tí Kẹ́hìndé bá wá lọ sọ wípé torí pé òun ríbi tí Táyé gbọ́jà kalẹ̀ sí tó ń ta, òun náà fẹ́ gbégbá kalẹ̀. Ta ló sọ fún mi pé kádàrá ẹ máa yan bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ ṣe sùúrù, má lọ tọ́ bọ̀bọ̀ kú bọ̀.
Kádàrá tèmi náà yàn, ó ní pé kí n tọ́ bọ ìbọ̀kúbọ̀. I must make it.
Ẹ wà mẹ́kẹ̀.
I must make it.
Àmọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ló lẹ́gbìn.
I will give it everything it takes.
Ah, Àkànní, torí Ọlọ́run, má lọ kọ́ bọ dirty deals o, jọ̀ọ́ o.
Everything.
Má lọ kọ́ bọ̀bọ̀ kú bọ̀ o.
Irọ́. Ìgbé kan làwọn èèyàn ṣáà ń wọ̀ tó fi ń bọ̀ sí. Ẹ fi mi náà lẹ́jẹ̀ kí n tọ́ bẹ́ẹ̀ lọ.
Ah, Àkànní ti tẹ ìgbérù mi. Àkànní ti tẹ ìgbérù mi o. Ó ti tẹ ìgbérù mi. Ikú Kò ní gbomi, kó gba ẹ̀yìn, kó gba ṣọṣọ inú ẹ̀. Àkànní, wà á rí ìjà abiyamọ. Àkànní, wò jẹ́ kí n sọ fún ẹ, ọjọ́ tá a bá rí bí níbí wọlé o, ọjọ́ tá a bá dẹ̀ ríre báyìí ní rí wọlé. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó dé gangan? Kí ni mo ṣe fún ẹ? Ah, ah, èmi pẹ̀lú ẹ̀ ní nà ó. Àmọ́ bá ṣe jọ bẹ̀rẹ̀, àdẹ̀mọ́ bá ṣe jọ àǹgbà kan. Ibi tó bá di ọmọ mi sí ni kò lọ tú sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, fine, mo mọ àmọye irú ẹ, àmọ́ eyín tó wà nígboro tó máa tẹ́ǹdì. Mi ní kéèyàn má ṣáájú ọ̀la, mi ní kéèyàn má tẹ́ǹdì, mi ní kí Gàmbàrí má sùn rárá rárá. Tèmi ní pé kó ti má fi kí ìyá bàbá mi. Bẹ́ẹ̀ ni, mi ní kó má ṣáájú owó, mi ní kó má ṣáájú ọ̀la. Àmọ́ ọmọ mi tó lọ lò, òun ni kó lọ tú sílẹ̀ níbikíbi tó bá dé mọ́. Àwọn tó bá bẹ́ẹ̀ ṣe lọ sọ fún ọ ní kó jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ Wálé o. Lọ tú Wálé sílẹ̀ níbi tó bá dé sí. Kí ló dé? Mo ti ń ṣàkíyèsí gbogbo ìgbà tó bá win contract báyìí, ìgbà ẹni ìṣòro máa ń dé bọ́mọ yẹn. Anytime tí contract tó bá ti hit contract kan báyìí, ìgbà ẹnu máa bẹ̀rẹ̀ sí ṣe dáadáa, tó máa bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná, ìgbà ẹnu ayé ẹ̀ máa dàrú. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Mélòó gan ni mo tò kalẹ̀? Mélòó gan ni mo bí tó ń fọmọ dà mí láàmú? Láàárín èmi pẹ̀lú ẹ ni mo ti rọra sọ fún ẹ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú ilé sìn. Àkànní, hey, hey, ah, ó dẹ̀ mọ̀ pé olórúkọ. Sórí by the time tí bá máa bọ́ sí ìgboro, sórí by the time tí bá máa fọn rere fún aráyé gbọ́. Oh God. Oh, you like her. Bẹ́ẹ̀ ni mo sọ.
Màámi, bí mo ṣe ń sọ lọ, Wálé ti dà lérò. Tó fi jẹ́ pé mọ́mí àti dáàdì gan ti kọ ẹ̀yìn síra wọn. Ọ̀rọ̀ yẹn ti le débi pé màámi sọ pé dáàdì mi ń lo kádàrá Déwálé ni. Débi pé tó bá yẹ pé tó bá ti gba contract báyìí ni Déwálé máa ń misbehave.
Àsìkí Déwálé, ọmọ ìyá tèmi, mo gbẹ̀rí bàbá Wálé jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ọmọ ìyá mi ni mo mọ ohun tó lè ṣe. Kí ló fẹ́ lu àsìkí ọmọ ẹ̀ fún? Kì í ṣe pé kò rówó, àṣírí ẹ̀ bò. Ẹ bá àṣírí ẹ̀ tó bò náà ló jẹ́ kó ṣe bí ìwọ̀nba kélébé bí báyìí náà fẹ́mi náà òun ló tún ṣe báyìí. Ẹ kí wá ni ó fẹ́ sọ pé tọmọ òun ṣe máa jẹ́, òun fẹ́ bá yé ọmọ òun jẹ́. Ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀. Ó dà, èmi máa wá sílé yín, màá wá bá bàbá Wálé àti ìyá Wálé, màá wá bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. Èyí tí ìwọ ọmọ wọn bá wọn sọ tán gbọ́ yẹn, màá bá wọn sọ, wọ́n máa gbọ́. Màá bá wọn sọ èyí tó ń jòdòdò ọ̀rọ̀ pé tó kọ̀kọ́ yẹn kì í ṣe ìtọ́ mátamọ́ mátamọ́. Wọn ò lè, kò sí tọ́lọ́run bá lóun fẹ́ gbé ṣe ẹ̀dẹ́, kò sí nǹkan téèyàn lè ṣe sí. Ó kàn wá nìyẹn, a máa gbárùkù tì í ni. Kì í ṣe ká máa tì í mọ́ra wa pé lágbájá kan ló ń ṣe bá ọmọ ìyá mi àwa láyéláyé mo lè ta tán síbẹ̀ lórí ọ̀rọ̀ yẹn pé ọmọ ìyá mi ò lè ṣerú ẹ̀. Ṣùgbọ́n mò ń bọ̀ lé yín, màá wá bá wọn sòótọ́ ọ̀rọ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé gan màmí, ẹ ṣé.
Mo dọ́dọ̀ yín tán lọ́la ọkọ mi pẹ̀lẹ́, gbogbo yín ló máa dáa fún ẹ ṣoríire, ṣó ti gbọ́?
Àmín mà, àmín mà, ẹ jẹ́ n tètè máa lọ.
Ó ṣe, ó dà ọkọ mi, ó dà, ó dàbọ̀, kó kílé o, ó dàbọ̀.
All right ma, ó dàbọ̀ ma, ó dàbọ̀ ma. Yes ma.
Ènìyàn, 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 kí ló dé náà o? Kí ló dé tá ń ṣe bí pa òní kú mọ́? Ènìyàn, kí ló dé tá ń ló gbà wá bí pa wà là ní gángan? Ènìyàn, ènìyàn. Adákẹ́dájọ́ kún wo gbogbo ohun tá ń ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí ń ṣọ́ tó ń ṣọ́ ni. Ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn, kí ló dé tá ń láyé bí pa ò ní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wàhálà dára wa.
Ènìyàn ò jẹ́ tèrè pa, tèrè pa, ọ̀rẹ́ mi kò má lọ pẹ́. Nnamona te amona. Ènìyàn burú mo ráyé mo sá. Aráyé burú ẹ̀dá mọ̀lẹ́ o. Àmọ̀fẹ́ ni wọ́n tún máa bú ni. Ẹni agbójú òkun lè jẹ́ ẹni òjẹ́ ní àgbà.
Ṣẹ̀kẹ̀rẹ̀. Kí ló wá wá lórí ìṣe tó wà lọ́wọ́ bí jòkó ọmọ àti ẹ̀ṣù. Wọ́n lójú ẹ̀ mọ́lẹ̀ ọmọ àti ẹ̀dá.
What this one now?
Àlàyé lọ́sẹ̀ ìwélé kẹ̀. Lọ́bọ̀ ìkẹ́.
What did they fight for you?
Orí ẹ̀ yìí ló tún fi yẹ. Yẹ́wọ́ lápò àbọ̀lọ̀ fẹ́ pa àwọn tó tó ẹ̀dá.
Gàgà ọlọ́wọ́ lọ́gbà ọmọdé fáwọn o, ó tọ́jú o.
Ọ̀gẹ̀dẹ̀ wà ní sùúrù.
Ó give me chance now. Ẹ jẹ́ láyé mi ṣìkì náà. Ẹ jẹ́ láyé
Ní sùúrù jàre, kí ló ṣẹlẹ̀ lọ́gàn?
Jágà ilé
Who be this one now? Ayé tó wọlé tẹ̀sí wọn, ọmọ mi dèwé náà.
Alaye, relax now, relax, relax. Sajeri 220. Ọmọ ẹ ti bá mi sọ̀rọ̀, ó rẹ̀ ti bẹ̀ mí tó ti yẹ yín sìn. Ẹ jẹ́ ká dáríjì, ká fà á mọ́ra. Ẹ jọ tó lọ lọ.
Alábọ̀dé ìyá ẹ̀ bẹ́ẹ̀ máa ń ṣe orí ibùdó máa ń gbàbọ̀dé tó bá ń bọ̀ náà máa bọ̀ bẹ́ẹ̀ just like that. Eléyìí wá bọ̀ wá mú sẹ́yìn ó ní jèrè.
Kí ló ń bá mi fa èkó?
Ọ̀gá kò sọ̀rọ̀, ó mọ̀ kó tó máa ṣẹlẹ̀. À ní kankan fi ṣe ṣé kọ́ mú un náà sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ kọ́tẹ̀ bóyá kọ́mọ tí mo mọ̀.
Ọlọ́run, Sajeri, kí ló ṣẹlẹ̀? Ṣé 220, abeg, abeg, ẹ jọ ọ̀gẹ̀dẹ̀ Sajeri, ẹ jọ ẹ kó lórí ẹ.
Etí ẹ̀ dìnnà you there.
Kọ́kọ́ yọwọ́ lápò, yọwọ́ lápò sórí àwọn tó tó ẹ̀dàgbà dàrú má lu ẹ pa ń sìn o, má bọ̀ jẹ́ kó súnmọ́ mi, mo fẹ́ ọ̀gí ẹ ní.
Why you dey cover this guy na baba?
Bàbá, kí ló ṣe Wọ́n ti ẹ̀ pọ̀, kí ló ṣe ẹ̀ yà tó yọ.
No make sense like this o baba.
Àwọn ti ṣe wá náà.
Mi láìkí ẹ̀ wá ṣèjẹ́ mọ́ lọ́wọ́ o.
Àtẹ́lẹ̀ tún wú sí wa lẹ́hùn yìí tó ń kú lọ wúbọ̀ yìí.
Ọ̀gẹ̀dẹ̀ ní sùúrù sẹ́.
Ẹ̀rọ àbò ti gbọ́.
Ẹ já kó lórí ẹ̀, wọ́n náà bẹ̀ wọ́n pé kó má ti ẹ̀ kó má bínú.
Àlàyé gbogbo lè àbí kò èmi kò bá wa láwa sí bíbá ẹ̀ wá ń lọ èmi náà bá wa nà gẹ́gẹ́ bí mọ́ mi. Èmi kí wọn tó níwọ̀n ó yé yín. Ok, màá tún wá ṣe normal, ok, tó dáa tó dáa màá ṣe for everybody. Ẹ má sọ dáǹkárá, ẹ má pín ẹ jọ.
Ó tún gálíbà, ó tún gálíbà, ó tún gálíbà. Eléyìí tún wú lẹ́nu sẹ́.
Wá Èkó wá.
Àwọn tó ní òní.
Kí ló ṣe ẹ̀? Kí ló ṣe ẹ̀? Àwọn tó ní kí ló ṣe ẹ̀? Wá, kí ló ṣe ẹ̀ náà? Wọ́n bẹ̀ sọ̀rọ̀ tì ní. Ilé ìjàre.
Iwájú àwà. Ṣé ẹ fi máa fẹ́lẹ̀ níbà sí mi ni? Tí wọ́n máa kọ́lé iṣẹ́ mi ni? Ayé àwọn tó ní ọmọ bàjẹ́ ni. Àwọn tó ní òní jẹ́ yìí. Ṣé.
Pẹ̀lẹ́bẹ̀ pẹ̀lẹ́bẹ̀ lẹ́ṣì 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 lẹ́ṣì.
Ẹ kó lórí ẹ̀ náà, ṣé mo lè bá sọ̀rọ̀ tì ní? Àti fi sílẹ̀ fún mi.
Jágẹ̀ fọ̀rọ̀ kan lẹ̀ o, Ọlọ́run oríta tó wá yìí. Yà fún kankan pàdé kankan ni Ọlọ́run tó bá yàfẹ́dé wàá pàdé ṣáwa, Ọlọ́run ọba gbọ́. Wọ́n máa bẹ́ sáwọn lójú ẹ lọ.
Yá mọ̀ ọ̀rọ̀ títí kò wá kọ́ lọ kọ́ ti ọwọ́ ẹ̀ wá.
Ọ̀gbẹ́ni má lọ kọ́ títí òwò ọ̀tẹ̀ wá bí wàá náwó síra wa lẹ́nu.
Jágà yẹn pọ̀ ní ẹ ó jẹ́rù ọmọ eléyìí.
Dáadáa nǹkan máa ń jẹ́ kọ́ ẹ lọ ni.
Ọlọ́run.
Kò jẹ́ kó gba wíwá jẹun.
Bàbá kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn o, Ọlọ́run ọba, irú ọ̀bọ yẹn ká lábí ṣìkì ni.
Ó máa wúlò.
Yọ jáde jẹ́ ká rí.
Ẹni ẹni. Ẹni ẹni mo sọ kò jẹ́ ẹni ẹni. Kébọ̀ ń ṣe ẹni ẹni.
Má ní pálí ní kan ọ̀wọ́ ajá mọ̀.
Ó wà bẹ́ẹ̀ wà tó wà.
Sínú ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ẹ kò ṣeré bẹ́ẹ̀ àlàyé.
Ológo ni kò ṣe olófo. Ológo ni.
Ẹ̀yin lè máa ń fún àwọn ọmọdé yìí ṣáà.
Àgbà yìí kí ẹ kàn
Ojú yóò ojú sọ́wọ́ ẹ̀bọ ojú sọ́wọ́ ètùtù fún. Ojú jẹ́ kó mọ̀ ọpẹ́ ní ẹ̀ náà.
Òun náà ti mẹ́nu ẹ̀.
Kò sí wàhálà.
Àwa ti sẹ́tù ẹ̀ nìyẹn.
Àwọn station ti sẹ́tù, ó ti yẹ kò sí ẹjọ́ kò sí jámọ̀ àti yanjú ẹ̀ látòkè. Bọ̀kọ́ tó kàn ṣẹlẹ̀ ní pé gbogbo bíìlì ẹ̀ kò máa san. Ọmọ tó gún 1.5 ni.
Ara o ti gbà pé mo ṣe transfer. Èkó ń bẹ̀. O gbà pé mo ṣe transfer 200 sí wọn, ó jẹ́ 1.7.
Òun náà fi tù owó ẹ̀ jẹ́ 1.7.
Tọ́ ni ó tọ́ ni wọ́n parọ́ owó ìjẹ́ ọgbọ́n nìyẹn.
Ok, bàbá Èkó, bó ṣe tún wá lọ bẹ́ẹ̀ yẹn, màá tún sanwó ẹ̀ di ₦3 million.
Ọmọ yìí wo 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 mo bọ̀ mo bọ̀ mo bọ̀.
Ẹ wọ ayé yìí ti bàjẹ́ ládùúgbò yìí. Àti lọ́wọ́ láàrin wa. Àti lọ́wọ́ láàrin wa. Wọ́n ẹ̀yin tẹ̀ ń bá wa jà, a máa ya ẹrù.
Ọlọ́run tó ṣọ́ ni lọ́wọ́ ẹni tí ń ṣọ́ ni. Bàbá mi máa ṣọ́ mi. Àbí kọ́lọ́run tó yọ ní.
Ẹ kó kiri ìnà ó. Ṣé ó nígbà tó bá ń pariwo lókè kan ní the block? Ok, kọ́ ní sùúrù, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ. Sàkádà ìkẹta yín dà.
Jídé, báwo ni gbogbo?
No, ṣé mo tó ṣẹlẹ̀ nísìnyí, wọ́n ṣe ń plaster kí yìí náà. Mo fẹ́ kó dry. Tó bá ti dry, wọ́n máa fi àwọn ilé, wọ́n máa lè tiles yẹn mọ́. After the tiles, wọ́n kàn tó máa ṣe gate ni. Tó bá ti mount gate, ó ti tán, wọ́n máa rẹ́lẹ̀ ni.
Ilẹ̀ yẹn ń kọ́, ilẹ̀ ìgbà wo ló máa take wa? How many weeks?
Just a week.
Okay, good.
Ẹ̀yin náà rí wípé ilé kò tí dry bó ti wà, ilé tó ti set, ó ti plumb sí ibẹ̀ bó ti wà yẹn. But ẹni pé ilé kò tí dry. Tó bá dry sí everything ti set perfectly. Tí ó ti yẹ kó tẹ fún mi ní a week.
Ta làwọn?
Engineer ni, engineer Jídé, òun ló bá supervise.
Ṣàlàáfíà ni. It's nice meeting you. Ó jọ mí lójú o lè adé.
Kí la wà fúnra fún?
Ah ah. In fact, nǹkan tí mo expect kọ́ ni mo bá. Ìṣọ́ bó tẹ̀ ìbàjẹ́ pówó yẹn bá tẹ̀ wá pọ̀. O ò ṣe ní ṣe, oh, I'm speechless.
Ẹ tí ó bẹ̀rẹ̀ tó yà Má gbé, má gbàjà ẹ̀ létí.
Má jẹ́ kó gbé, má gbé bọ̀. Gbé àbójà gbé sókè.
Olórí burúkú ni ìyá ẹ̀, wọ́n á gba yín létí.
Ẹ̀gbọ́n lè sáré.
Ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, ẹ̀gbà báyìí, wọ́n ló sì ìyá yín, ẹ̀gbà báyìí.
Àwọn ọmọ onílẹ̀ yẹn nìyẹn.
Ó dàbí pé tí yín ń di, wọ́n ń bá ẹ sọ̀rọ̀ o, ó gbọ́ kọjá síbi. Tó ń wájú bàbá yín báyìí, tó bá ṣe bí olórí burúkú, tó bá sọ̀rọ̀ jù, àti pàkọ́ ni máa ti pa ẹ́.
Mo believe pé mo ti fún gbogbo yín, mo ti fún yín lówó náà, owó tó yẹ kí n fún yín, mo ti fún yín.
Àwọn ìyá ẹ̀ wo ló ṣẹ́tù àwọn afẹ́ pa ìyá ẹ̀ ní ṣáà máa ń dédé wá bí tó bá tó lówó wọlé tí wọ́n yẹ kó máa pa wá gbowó. Ṣé ń gbà tẹ́ gbé first decking ẹ̀ mú owó wa, ẹ gbé second decking ẹ̀ mú owó wa, gbà ẹ̀ dẹ̀ gbé rúfin náà ẹ̀ mú owó wa, ṣé ń gbà tẹ̀ tí ń yọ géètì owó fínísì ẹ̀ ní mu wá, ayé ń fẹ́ bàjẹ́ ni.
Mo ti san gbogbo tó yẹ tó necessary kí n fún yín, mo ti fún gbogbo yín lówó náà.
Àwọn túbọ̀ ní ájú ayé fẹ́ bàjẹ́.
Ṣáyẹ gbẹgbẹ gbẹ
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
gbẹgbẹ Agbẹ́ni mo fẹ́ wẹ̀rẹ̀ máa wẹ̀rẹ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ wá, ẹ dákẹ́, ẹ dákẹ́ lọ́wọ́ sọ̀rọ̀.
Àlàyé ṣe. Ṣé olóògùn ni?
Sẹ́yìn lẹ́nu owó ni.
Níbo ló ń gbẹ́jà rẹ ní sùúrù, níbo ló ń gbẹ?
Ṣé olóògùn ni?
Ẹ pẹ̀lẹ́ o. Àlàyé tó ṣe ni pé wọ́n ti fún yín ní nǹkan tó yẹ kó fún yín.
Ẹ wá, ṣé ẹ̀yin ń ká lòlò ní abẹ́ kóṣù sẹ́nu? Máa gún yín lẹ́bò. Ṣé ẹ̀gbọ́n gbà tọmọ bá ń bí léèrè sí tó sọ wípé àwọn ò tí fún wa? Ṣé ẹni fún wa lówó fínísì ní owó wọn parí ilé?
Bẹ́ẹ̀ máa ń lọ skul kan tó náwó yẹn, ẹ máa ń repeat in school àbí ẹ máa ń fail gan lẹ́dọ̀n tá a padà sẹ́yìn, àwọn ń padà sẹ́yìn wájú la máa ń lè wó ní wèrè.
Ẹ̀rín ẹ̀kọ́ jẹ́ kó lówó sọ̀rọ̀ jàre, tọkọ̀ pariwo òṣì, ẹ jẹ́ kó lówó sọ̀rọ̀, à ń gbọ́.
Wálé kọ́ rèé.
Wọ́n ló ń jẹ́ bẹ́ẹ̀.
Pé ká máa sá lọ.
Wálé ọmọ ọ̀rẹ́ mi rèé.
Wà mí o. Ó tún yẹ kí iṣu abúlé abúlé.
Ẹ má sọ ẹgbẹ́ ní sùúrù. Ọmọ ànàyìn náà mọ́ o.
Ojú máa fọ àbúrò rẹ̀ máa fọ orí ẹ̀dá ni mo fọ́ sí o.
Ee ee, ó ti tó, ó ti tó, ó ti tó, Ó ti tó filẹ̀.
Ó tún yẹ kí iṣu.
Ìwà o, ẹ ẹnjìníà, ìwà Nàìjíríà lọ pé mi ò tọkọ lọ kó sáṣọ aṣọ ní òjò nú ẹ̀rùn èwo ni wèrè.
Wálé rèé.
À ń fi mí lẹ̀ àbí. Mo fẹ́.
Máa nà lówó, máa nà lówó.
Ẹ má nà lówó, ẹ ọmọ bàbá nà lówó.
Àlàyé kí ló wà fún wa?
Ẹ wá bàbá olówó, ẹ wá, eléyìí ò ṣe wálé o.
Wo wo wo, ó ti yé mi. Nǹkan tó bá fẹ́ fún wọn.
A máa make provision fún wọn, ẹ má worry.
Kálọ̀ lọ fún wa lọ́wọ́ kan lọ́jọ́ ìjà rẹ̀. Ẹ wà sùtù lóhùn, ẹ kò sí.
Ìran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà rárá ló bá rẹ̀ o. Ìrọ̀.
Adéwálé, ṣó mọ̀ pé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ? Adéwálé, ó dẹ̀ change. Tó bá ti ẹ̀rọ ti dádì kó ro ti mọ́mì, ó dẹ̀ ro tèmi ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ náà mọ bí mo ṣe nífẹ̀ẹ́, ó mọ bí dádì àti mọ́mì ṣe nífẹ̀ẹ́, ó mọ bó ṣe ń ṣe gbogbo nǹkan láti múnú ẹ̀ dùn. Wáì tó ṣe ń hùwà báyìí? Ṣó dẹ̀ mọ̀ pé ìwọ náà máa bímọ lọ́jọ́ kan? Tọ́mọ ẹ bá wá ń wo orú ìwà yìí sí ẹ, báwo ló ṣe fẹ́ feel? Ẹ́ ó dẹ̀ gbìyànjú kó change.
Sista mi ò láì gbọ́ àwọn pátá òṣìṣẹ́ kan lò fún mi. Ṣé mo fàdíyà ni? Kí ló wá yín lẹ́nu? Ṣé mo fàdíyà ni? Ẹ wá mo láì àwọn pátá tẹ́ ń lò fún mi o. Àìwọ́ ló ṣí gan-an. Irú pátá òṣìṣẹ́ lẹ́ ń lò fún mi gan-an. Ẹ̀dẹ̀ sọ́dà ká ẹ̀dẹ̀ ń pin. Ẹ wá mi ò láì wá ṣá ṣá. Sista mi má bì í. Mi ò láì kẹ́ ẹ ti ẹ ń tà mí ò fọ́ ṣì o. Ló ṣẹlẹ̀ gan-an. Kí lẹ̀ ń bá mi wọ́ọ̀kì gan-an ní kí n change kí n change.
Wálé, ṣọ́rọ̀ tí mo sọ yẹn ti pọ̀ jù ni.
I change.
Kí ìwọ náà fi lè wúlò fúnra ẹ lọ́jọ́ iwájú ní gbogbo èyí tí mò ń ṣe. Wá tí ẹ̀rọ torúkọ tó ti wà kan tó bí wa.
Orúkọ yẹn ló wá fẹ́ bàjẹ́ ní Adéwálé. Inú ìrònú ni mọ́mí àti dádì wọn à gbogbo ìgbà torí ọ̀rọ̀ ẹ̀. Orúkọ wo ló fẹ́ jẹ́ kó máa pè mí níta? Kí máa lọ kó máa pè mí lẹ́gbọ̀n jàgídíjàgan. Wálé òde ro ti fẹ́ tí mo ní sí ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá ẹ̀. Wálé òde jọ kó change.
Àti mi kò sí wèrè, kì í ṣáà change ṣáà ni. Kò sí wèrè, máa change. Tí ẹ̀jẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti yí báyìí kan náà, mo máa change, èmi kì í change ni.
O ti fẹ́ change àbí?
Mo ti change báyìí.
O mọ̀ nǹkan tí ẹ kọ́kọ́ gbẹ̀sẹ̀ sílẹ̀ kí n lè mọ̀ pé ó ti ń change bọ̀.
Kí n gbé kalẹ̀. Àní mo ti ń change sẹ́. Mo ti ń change báyìí nǹkan.
Kí ló ṣe tó tún dẹ́gbẹ̀ẹ́ báyìí?
Àti mi ṣé mo tún try báyìí ni? Ṣé mo ń yọ̀hún? À tí mẹ́mi lára.
Ah, kò dáràn.
Tí wọ́n mi lára.
Ibi irun ẹ̀yìn ńkọ́, gbà wo ló máa sọ di black padà?
Àti mi yẹn ló kéré jù wàhálà. Mo máa pe flex ń sìn, ó máa bá mi dá ẹ̀ sí black. Ẹ má rọ̀ I change.
Ah, ó ṣe. Ọlọ́run á wá fún ẹ change.
Máa change, máa change.
Lágbára Ọlọ́run wá change dáadáa. Ó ṣe gan.
Agbára Ọlọ́run.
Ó ṣe.
Sista mi tó ṣú ọ.
Ó ṣe.
Ẹ very fine.
Ó ṣe àbúrò mi. Ó ṣe gan, mo appreciate ẹ. Ọmọ agbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. Gbogbo nǹkan tó bá dáwọ́lé ló máa yọrí sí rere.
Àti mi ṣàmì.
Ọmọ ẹ ò ní bá ẹ lójú jẹ́ bí wọn náà ṣe fẹ́ bá wa lójú jẹ́ mo ṣe ti gbọ́. Ó ṣe àbúrò mi.
Ẹ má rọ̀ mo ń lọ sábẹ́ tẹ fẹ́ lọ kí àwọn tèmi. Ẹ má fún.
Ó tún lọ sábẹ́ tẹ̀lé.
Ẹ dé pẹ̀lú tí yín nìyẹn, mo fọ́ sí o. Ẹ dé pẹ̀lú. Ah, kí ló hápù gan-an? Ó kẹ́ ní kí n dúró, mo tún jókòó. Ah, kí ló fẹ́? Ó kẹ́ fẹ́ sọ mọ́lẹ̀. Mo fọ́ wà mọ́lẹ̀. Àgbáni máa compose o. Mo fọ́ sí o. Ah, compose máa bá inú ẹ̀ jẹ́ sísì.
Ìtí mo rí tí n bá pa mọ́ra, ẹlẹ́dàá kan ní òní jẹ́ ń gbádùn. Kò kún change number. Àkànní, pick your phone o. Hello, Àkànní. Àkànní. Yeah, èmi ni. Sọ́ọ̀rì nọ́mbà yìí lórí fóònù ẹ ni. Yeah, nọ́mbà tí mo lọ mi ò change ẹ, bóyá wọ́n change fóònù tiẹ̀. No, mi ò ṣẹkùn o. Mi ò ṣẹkùn mọ́ ń sìn náà. Àgbà tí ń dé àti fi gbogbo wọ̀nyẹn lẹ̀, àgbà tí ń dé. Ẹ bí mo ṣe dé náà. Àná náà ni mo dé, kì í ṣe ìjẹta. Ah, foríjì mi, foríjì mi. It's alright. Ilé ńkọ́? Àlàáfíà náà wà, wọ́n ń jẹun sí wa lọ́rùn. It's alright. Àdúgbò ẹ̀fọ́ lọ́hùn. Àwọn tiẹ̀ náà ńkọ́ ń bẹ̀. Yeah. Ah, kò wá rí bẹ́ẹ̀ o. Seriously, bí mo ṣe clean up tán, Lè Adé ò jẹ́ ń gbádùn. Lè Adé kan náà. No, foreman ní Lè Adé kì í ṣe engineer. Ọkàn ló yẹ ẹ ní náà. Wọ́n á tún pẹ̀ engineer, tún gbéṣẹ́ fẹ́ engineer ni. Yeah, òun ló ń bá mi monitor project mi tí mò ń ṣe sí Kòòdú náà. Rárá o, ó ṣe bẹ́bẹ́. In fact, ó ṣe kọjá bí mo ṣe rò. Àbúrò èèyàn. I'm telling you. Má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Akànní, Wálé ńkọ́? Ó wà lálàáfíà. Akànní, mi ò ń ṣàlejò ẹ o. Déwálé ò sí lálàáfíà. Déwálé kọ́ ni mo rí lánàá yẹn. Ah, no, kò jálè o, kò jálè, wọn lè ẹ o. Wọ́n bí tí mo wà ní site yẹn, àwọn company tó bá rìn o, tó bá rìn dandan mi yẹn, àwọn yẹn ò ń ṣọmọlúàbí. Really? Ẹ ṣe wá wò ó tó fi rí bẹ́ẹ̀. I trust you. I know you are always this disciplinarian. Ọ̀rú ọmọ tiẹ̀ kọ́ ló máa bàjẹ́. Oh. Kí ni ìyá ẹ̀ wá ń ṣe? Ìyá. Ó mọ nǹkan tí màá sọ. Eléyìí ò gbà wọ́ líle o. Àdúrà ló kàn. Iṣẹ́ àdúrà ni mo rí yìí o. Iṣẹ́ àdúrà ni. I've always known you to be disciplinarian now.
So, sorry, hold on, hold on. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, má gbàgbé àdúrà. Tí n bá ti round off ní nǹkan tí mò ń ṣe, ọ̀dọ̀ ẹni mò ń bọ̀ straight. All right. Sọ fún madam kó gúnyán lẹ́dẹ̀ mi o, iyán àtẹ̀ràn ọ̀gbẹ́. It's all right. Okay. Yeah, Alpha.
Fine, sir. Everything is set.
Are you sure?
Yes, sir.
Mi ò fẹ́ copy and paste o.
No wahala, sir.
Then wọlé sínú mọ́tò jẹ́ra lọ́ngbà.
Bàbá mi máa ṣọ́ ìran tó ríran. Àfọwọ́fọ náà ò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ rọra ló gbà kó lè sàn ẹ́ dáadáa. Àfọwọ́fọ náà kò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ fòye ló gbà kó lè sàn ẹ́ dáadáa.
Network ní kí n rọ sí.
Ayé rẹ bàjẹ́ ni. O mọ network tí ó ṣì kó ibi wà.
Ah, mo ti miss ẹ. For real? Oh, wá ti pè mí earlier. Okay, jẹ́ sáré wò. Okay, jẹ́ kí sáré wò, ṣo get, má worry. I'll get it done now. All right, later.
Wà ṣé o nọ́mà ṣá? Irú ṣíìtì wo nìyẹn? Ṣé o máa ó bá ó máa fúre o? Ṣé o máa dì ní?
Ta ló ń bá sọ̀rọ̀?
Irú ṣíìtì wo nìyẹn? Lọ́nà ṣé tèmi ṣe bí àfà? Ṣé o nọ́mà ṣá? Òun nìyẹn, wáyé máa ń sọ nìyẹn. Ìwọ ló advice mi lánàá, mo lè jòkó jẹ́jẹ́ sílé. Mo ṣe bí àfà, mo jòkó jẹ́jẹ́ sílé, òde ìdí òde ń wà. Irú rubbish wo nìyẹn?
Adéwálé, ṣó mẹni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Well done.
Ṣé orí ẹ̀ ò pé ni? Ṣé ò ń ya wèrè? Ṣé ò ń mádùn ni? Èmi ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Orú àrífín wo leléyìí?
Kí ló ń gbénu ẹ̀? Èmi ló fún lóhùn báyìí. Ò ní jẹ́ dodo. Ó dà, ó dà, kò ní dá fún bàbá méjì tó pa á pọ̀. Bàbá tó pa á pọ̀ kò ní dá fún. Irú rubbish wo èmi ló ń tà báyẹn? Wà kí ló ṣì yẹ?
Kò ní da fún bàbá tó bí ẹ torí òun hùwà bí ọmọ àlè. Mi ò ṣúọ̀ pé daddy tèmi ló bí ẹ. Ìwọ ọmọkọ́mọ yìí. Má lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Mi ò jọ daddy nìyẹn o. Mi ò jọ daddy ló ń sọ yẹn o.
Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún, idiot.
Torí tí bá súnmọ́ ẹ, tí bá tí má Máa gbá etí ẹ.
Ah, o máa súnmọ́ mi bọ̀. Ah.
Agbẹ́ni mo fọ́ sí jọ pé.
Yeah.
Daddy.
No, wait, wait, wait. Bàbá èwo ni ò ní dáa fún nù bàbá yín méjèèjì?
Ẹ máa imagine kí Déwálé máa sọ pé kò ní dáa fún yín.
Ó ní kò ní dáa fún bàbá àwọn bàbá tó bí àwọn méjèèjì. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn? Èmi kọ́ ló ń bá wí, bàbá ìyá yín ló ń bá wí, bàbá ìyálà ìyá yín ló ní kò ní dáa fún, kò lè jẹ́ mi ló ń bá wí nígbà tí ò ń ṣọmọ àlè. Ẹ náà, kí ni nǹkan tí ó fà á tẹ fi ń argue tó fariwo wọn?
Daddy, mo wà surprised pé Déwálé lè máa sọ̀rọ̀ sí mi báyìí. Mo try láti change TV channel ni. He was not even concentrating. Ó ń tẹ fóònù ni. So I had to change it. Ẹ báyìí bó ṣe ń bá mi sọ̀rọ̀, tó ń gbé mi ṣépè, tó ń sọ̀rọ̀ sí mi anyhow. Ṣé mi àti Déwálé jọ jẹ́gbẹ́ ni?
Ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi?
Wọ́n kí ló dé tó ń rí ẹ̀gbọ́n ẹ̀ fi àbó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni?
Àti eléyìí kan ẹ̀ ń tà mí ẹni yà òní náà, ẹ̀ ń tà mí, ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi náà? Àbò fọ́ṣì o.
Ìyẹn kọ́ ni mo bí ẹ, ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni kó tó máa rí fín? That's what I'm saying. That's what I'm asking you. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni kó tó rí fín?
Sori tí bá fún ẹ mọ́ rò. Tí bá gbá etí ẹ.
Daddy, ó máa súnmọ́ mi.
Ṣé èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? Shut up.
Ó yá, kó dọ̀bálẹ̀ kó bẹ́ẹ̀ kó ní kó má bínú.
Daddy, daddy, ẹ dájọ́ ẹ kó wá òkè o. Ẹni tó bá dájọ́ ẹ kó wá òkè o máa ń wọ náà o. Gbọ́.
Daddy, ó máa fẹ́ gbẹ bá mi wá. Daddy, ó máa fẹ́ gbẹ sí mi.
Ah! Ṣo fẹ́ nà ni? Get out! Get out of my house! Ah! Oh my God.
Daddy, ṣé nǹkan tẹ̀ kàn máa sọ nìyẹn?
Ṣọ́ra àbúrò ẹ̀ bó ṣe ń behave. Anyway, I know what to do.
Daddy, gbogbo ìtẹ́ ìsọ yẹn ọkàn mi. Ṣé ẹjọ́ tẹ máa dá nìyẹn? Ẹ rí bí Déwálé ṣe ń rí mi fín. Ẹ rí bí Déwálé ṣe ń rí mi fín àbí kò sí wàhálà tó ti jọ́kùnrin. Ẹ kò ṣe ọmọ ẹgbẹ́ ṣé kò tẹ máa sọ nìyẹn?
Go, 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 go.
Okay, no problem. Mo ti mọ̀, mo ti understand.
No, yes, mo tọrọ ọmọ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ kì í ṣerú bọ́ọ̀ yìí ni mo tọrọ. Mi ò tọrọ ọmọ wèrè, ọmọ amúgbó náà. Kò ní bẹ̀rù ẹnì kankan lọ́hùn, ẹ bá mi change ẹ̀. Ah, God.
Àtowó foundation àtowó security kò sí ètò ti gbà nú ẹ̀, ó dẹ́ ń parọ́. Sọ́wọ́ ẹbí nìkan náà fún ẹ ni.
Àlàyé, ṣé mo máa parọ́ fún ẹ ni? Kílódé bò no tọ́ báyìí. Mo sọ pé wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n ti mọ̀ ọ́ dé, wọ́n dẹ̀ dúró lé mi lọ́rùn.
Àlàyé máa kọ́ bá ẹ wò bó ṣe wà yìí, o ti gbowó, o ti gbowó sẹ̀.
Ọmọ ìyá nǹkan tí mo bá sọ fẹ́ ni pé ọmọ táṣọ pàdé wọn bá ti ká kọ́ra síìsì 30 years fún kò lè ká.
Bóyá gbogbo aṣọ máa balẹ̀ lára tó lé.
Ẹ̀yin tí èèpọ̀ lọ́rùn gbọ́ lọ́rọ̀ ìyá ẹ̀ tó fẹ́ gbàyàn gbọ́.
Ó dà pé wèrè wà lórí ẹ̀.
Ó yà tẹ̀ wá dúró 220 bá ìyá ẹ̀ balẹ̀.
Àlàyé.
Ìyá ẹ̀ balẹ̀ mi ò ṣe girigiri.
Ó yá sọ.
Kàtà wá sọ pé mo wá gbowó náà, wọ́n tẹ̀ wá sọ́wọ́ yẹ̀ sí mi lẹ́nu. Mo wá dúró lé lórí, mo gbágbára lé. Ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ ló máa gbà lọ́wọ́ mi.
Máa na agbára ẹ kó nu ayé ìyá, ó dà kó rí ẹ ń yí, ó wù ẹ kó ké, ó fẹ́ ké àbí.
Tó kù sílé yìí.
Ìwọ bẹ́ẹ̀lẹ̀ tó ẹ náà ká tó ní ti bá délé máa ju báyìí lọ sórí ẹ ń yí.
Ó sáfẹ́fẹ́ nu para ẹ̀ 220.
Ó dà kó wù ẹ kó balẹ̀.
Tí bá nà ìyá ẹ̀ lò, wàá lápàkọ́ mọ́lẹ̀ àbọ̀lẹ̀ ìbíkú ni ẹ.
Wọn bí ìyá ẹ rè. Máa nà ẹ̀ kán lẹ́yìn. Àbọ̀ ó dà pé
Oge àti wọnú ara ṣá àyà ẹ̀ ayé ìyá ẹ̀ fẹ́ bàjẹ́.
Àlàyé,
Ẹ̀ sáré ṣẹ̀jẹ̀
bá ìyá ẹ̀, orí fẹ́ bá ìyá ẹ̀, máa sáré nà.
àlàyé, àlàyé, àlàyé.
ó tẹ̀dá, ó tẹ̀dá, Ọlọ́run mú ìyá ẹ̀, ó tẹ̀dá.
Kí ló ṣẹlẹ̀?
Ìṣẹ̀lẹ̀ gbọ́dọ̀ ìbùkún ni. Àbọ̀gbá yìí ti bàjẹ́. Ṣẹlẹ̀ tó ìlẹ̀ fi yóò kiri lọ́nu.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn jẹ́ kí wéè kan máa yè máa ga ní báwọn ajé mi léyìí kẹ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Owó tí wọ́n ní kẹlẹ̀ gbà á kọ́.
Ah, bàbá, àwọn ọmọ ẹ̀ ń sọ lórí burúkú má làwọn yẹn. Àwọn ẹ̀mọ́ dúró sí wọn lọ́rùn pé aláyẹ fún mi lówó sẹ̀. Wọn lójú gbà táwọn ọ̀gá àwọn bá dé káwọn tó dìlí fàfà wà ló jẹ́ kí n wá ṣàlàyé Ọlọ́run,
Aláì mo lè pa fún olórí burúkú làwọn bíbí yẹn ọ̀dọ́ ìwé wọn yẹn sí wa sẹ̀. Mo kàn lọ ń wọ́n pa olórí burúkú ni mélòó lára yín. Mo lè bọ́ bí báyìí jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo kàn pé
Ọlọ́run, Ọlọ́run,
Wọ́n fún yín lówó.
aláì wọ̀ fún wa lẹ́ni tì ajé.
Ọlọ́run ló tọ́ pẹ̀lú wa níṣẹ́.
Ẹ ti gbowó tó tọ́.
Ọlọ́run alukuran ajé
Bẹ́ẹ̀ ṣe lọ lẹ ṣe bọ̀, ẹ gbowó bọ̀.
kábà
Olórí ibùkún wọn ti gbà gbà lọ́wọ́ wọn. Gbà lọ́wọ́ wọn.
Bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ ló jẹ́ kí èèyàn rò pé o ti gbowó.
Má tẹ̀ wá gbà náà pé mo gbàgbára lè. Ṣé ìyá ẹ̀ ló máa gbà lọ́wọ́ mi?
Àlọ́ ò lè gbàgbára lè ṣé òrí mi, ṣé dúró mi ni ò bá ẹlẹ́rù ni àbí fìrì gbọ̀n mi.
Òòrùn náà bá ìyá ẹ̀ sọ ẹ́ gíran wá bíbá.
ara.
Tẹ́lẹ̀, àbájá aṣọ mi ò, ṣe aṣọ mi lọ́rọ̀ o.
Wọn náà jókòó kókó dẹ̀ lọ. Àkúní bàbá rẹ̀ ṣe fún ìyá ẹ̀ náà.
Àmọ́ bó ṣe máa mi. Ọlá mi ló fi ń mílí, wọ́n náà fi ń bú kele.
Olórí burúkú ni. A ò bá jẹ́ kí ìyá yín mẹ́nu ẹ pé sáìtì kan wà ní sáìtì ni. Ẹ ní wàá dúró bẹ́ẹ̀ náà máa ṣọ̀gá o.
Ìgbà tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ family house wa mi tí wọ́n kọ́ gbowó ilé tán ti kọ́ ti pẹ́.
Ọmọọba, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ gíran. Sáìtì Ajégúnlẹ̀ a máa kàn bẹ́ẹ̀ o.
Ẹ nà lọ́la ó ṣe kókó.
A máa débẹ̀ lọ́la.
Ìyẹn lọ́la àbí.
Ẹ a máa ṣe é fún wọn.
Aláì mọ̀ nǹkan tó wà ṣé tí bá débẹ̀ ṣé kí n bà nǹkan jẹ́ ni. Kẹsẹ̀ máa gbúròó lé pé ọmọ mi ó ti wà ń bẹ ó ti ń ṣe fún wọn.
Ẹ n tó máa ṣe ni ẹ̀ torí ẹ̀ làwọn òfin ní tẹ̀lé yìí.
Aláyé, ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹjẹ ẹkọ pàmìtì mi kíkọ ṣeré fún ìyá wọn, kí kọlù ìyá wọn, màá bá kọjá, màá ṣeré fún wọn, màá kọlù ìyá wọn, màá lọ lẹ́gọ̀fà fún wọn, àbọ̀ ń sí èrè.
Ẹjọ́ ń lọ ni. Ẹ má lọ fẹ́mi náwó wá báyìí.
Bàbá ìwọ gan ní sùúrù kí ló dé o ti sọ ní fífi.
Ọlọ́run, àtọ́gà bá ti ẹ̀ńdọ́sì ọ̀gá ti Ọlọ́run
Àwa kọ́ ló máa bá jà ó ti.
Òbí ẹ̀mí tó dẹ̀ ń ná blówà tó ń ná ẹ̀bùn wà.
ọ̀gá ọ̀gá wa
Nígbà tó fún ẹ lówó tó tún kà tó máa ní kò pè ní.
Kò yé mi.
Wọ́n gbéṣẹ́ fún ẹ tún níṣẹ́ kó lọ ṣeré fún wọn. Ẹ̀yẹ́ máa bá bẹ̀ jẹ́ lọ́kọ̀ máa pa wá lé.
Ọlọ́run.
Ìgbé yẹn ti bá bẹ̀ jẹ́. Ọmọọba wò kó káàdì jáde jẹ́ tún jẹ́ ṣéǹjì tó kú lára yá.
Bàǹkó káàdì wa bẹ̀rẹ̀ jàre.
Jẹ́ ṣéǹjì tó kú lára yá.
Ìrajà ṣe mẹ́wàá mẹ́wàá káfí mẹ́wàá mẹ́wàá bẹ̀rẹ̀.
Ebi ọsàn kí ló ṣe ẹ́? Ebi kí ló ṣe ẹ́ náà ọkọ̀ lójú ni tí àpò ọmọ yìí.
Dewale, I'm not fine.
What happened?
We need to talk and it's very important.
Wọ́n ọmọ yìí mo lè fa wọn tèmi lẹ́ńbẹ̀ yẹn náà mo ṣáà lè fi wọ́n lẹ̀.
Ah, oh, Dewale, òun sọ fún mi pé kì í nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà bẹ́ẹ̀ o ò lè tẹ̀lé mi lọ sí.
Ẹ
That means you don't love me then.
ìwọ bíbí àìrọ́ mi sọ okay. Ah, God. Okay, let's go. Let's go.
Adéwálé, bí tí mo ti rí ẹlẹ́ẹ̀kan mi ò like ibẹ̀ rárá ni. Kí ló ń ṣe ń bẹ̀ yẹn? O rọ̀ guys tó wà ń bẹ̀ yẹn ni. Ah, dandan ni kò lọ síbẹ̀ yẹn ni.
Mo lè pa ọ́ fún ẹ gbogbo ibi tó mú mi wá yìí mo kò jẹ rárá òun ni ẹ̀ ń ṣe omi ló wà wájú mi ṣé omi mo fẹ́ máa jẹ ni. Àwọn tó dẹ̀ ní kí n sá fún yẹn àwọn yẹn àwọn tó ń hẹ́pù láìfù mi lọ́yẹ́ kí láìfù máa bọ́ọ̀bù nìyẹn o. Mo lè oge mo ti ń pariwo má bínú.
Can you just listen to yourself? Èèyàn owó tó ṣe kinní kan kinní kan àbí kankan.
Ọmọ yìí.
Tí dandan ni kò lọ́bẹ̀ wọ́n dé wà lé.
Ok.
Wọ́n máa wà lé, wọ́n máa ṣe prayer. Dandan ni kò jáde ni.
Kò sí wàhálà máa bẹ̀rẹ̀ lọ́la. Ibi tí mo jókòó sí gan ó ti ń ní mí lára Ọlọ́run ó ní mí lára gan Ọlọ́run.
Imagine.
Kò sí ọkọ kò lè omi ló gbé síwájú mi.
O níbi tí mo tó wà ó ní ẹ lára pé o wà pẹ̀lú mi. I don't really understand.
Ọlọ́run tí ń fọ́ mi gan mo lè parọ́ fún ẹ báyìí Ọlọ́run.
Lórí ń fọ́ ẹ. Bá ti ń sọ́nà máa lórí wọn fọ́ ẹ.
Kàfáyà, Kàfáyà,
Orí ń fọ́ mi.
Ṣàpẹ̀lẹ̀.
ṣé mi ní parọ́ fún ẹ? Ṣé o mọ reason tí mo ṣe like ẹ ọgọ?
Kí ni reason?
Kò sí nǹkan méjì.
Ó ń jórúkọ ọmọ sí mi ni. Sórí ṣé kí n má tẹ̀ ládùúgbò wa lásán tí má kàn rí ọ̀kan tó ń jórúkọ ọmọ sí mi tí bá lọ bèrè pé kí lórúkọ ẹ̀ Kàfáyà. Máa ń fọ́ fẹ́ nìyẹn to the core ni, I swear. Ọlọ́run.
Ṣé tí mo bá nífẹ̀ẹ́ mi ní tẹ̀lé ẹ wá bí mo nífẹ̀ẹ́ ló jẹ́ kí n tẹ̀lé ẹ wá.
O serious?
Yes now.
O serious?
Bẹ́ẹ̀ni.
Wàá ṣe eré bébì mi, wàá ṣe eré.
Thank you.
Ayé ló ń pè mí.
Àwọn girlfriend ẹ nìyẹn.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ṣé kí sáré receive call ni?
Ah, ọmọ, fear we never collect you. But access yẹn tó bá wọlé, Venza ni 2020 model, wọn ní ìwòtán.
Ìṣòro táwọn benefit ṣe yẹn para lọ́wọ́ ìkan ṣe é kiri rárá. Bọ́yé ra mọ́zù lọ́wọ́ ra Lexus, kí ló dé? Àwọn tá ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́ gan-an, kí ló ṣẹlẹ̀?
Turn by turn ni, ẹ má fọ̀, turn by turn.
Ọmọ àlẹ́ yẹn gan gbẹ̀yìn, ó ti yẹ.
God no go shame us.
Wàhálà bọ̀bọ̀ yẹn pọ̀. Ó kàn máa ń fi kó disturb me all the time.
Ṣé kò ṣe wọ́n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? What?
Ṣá máa lọ, ṣá máa lọ, mi ò lágbè dúró sí ibà, ṣá máa lọ.
Fóònù mi tó wà nígbà ìkókò àbáyá.
Ṣé bó mo lọ receive call sí i?
Kí ló ṣe é tó sọ̀rọ̀ báyìí? Mo mú fóònù ilé mo lọ fi receive call. Mo dẹ̀ just not phone mi sí ibà.
Tá bá wá fóònù kí n tèmi. Ọ̀gbẹ́ni kó jọba lọ.
Ẹ ọkùnrin ẹ wá ìjọ tó lọ́lẹ̀ má bínú. Ṣé ìbá mi rí fóònù mi?
Aláyé fóònù tó mú ilé ẹ̀kọ́ yẹn.
Ilé lè máa mi fà
Olóhùn ni ó ń ṣe olóhùn bọ̀bọ̀ ìṣá.
Orí ẹ̀ tó mú fóònù. Ẹ mú fóònù àbí?
Mo rí ẹ tó mú fóònù.
Ẹ ẹgbẹ́ ẹ má bínú, ẹni sùn, ẹni sùn. Tí bá rí fóònù mi lára yín, máa surprise yín.
Fóònù ẹ̀wẹ̀ ló wà, àwọn ẹni fóònù ẹ̀ wà, yóò jáde.
Ọmọ olè ní, ọmọ lè ní, wọ́n máa ṣe ní.
Ṣé fóònù kan yóò yá?
Olè ló ń jà. Liba, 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 filẹ̀, filẹ̀.
Má sọ pé Wá ṣe.
Liba. Filẹ̀, filẹ̀,
Filẹ̀,
Olè lẹ́jọ́ ń jà, wọ́n kọ́ mọ́ ń pa ìwé ìwà ẹ̀. Aláyé fi hàn, fi hàn.
Don't tell me to sorry. Anytime tí wọ́n ti fẹ́ react, wọ́n máa calm me down. Kí ni problem eléyìí náà?
Liba, liba, just let your phone, just okay.
I'm not drinking anymore.
Ọmọ kan wà náà. Ah, ó dẹ̀ ah ọmọ gẹ́gẹ́ mọ́ ẹ fọ́kọ̀ ṣá, ó dẹ̀ fà ìwé yẹn lọ́jọ́ ìlú. Ó ga.
Ènìyàn.
Ó ti ẹ̀sùn wa, ó ti ẹ̀sùn wa, ká kọ́ ṣe.
Ènìyàn adákẹ́dájọ́ tún wo gbogbo ohun tá à ń ṣe. Bàbá mi gbà mí lọ́wọ́ ẹni tí tó ń ṣọ́
Ọlá ìfẹ́ mi.
Ṣé at times bó ṣe máa ń forúkọ mi ó máa ń dá mi lọ́rùn. Mi ní sísè seriously.
Okay.
Ó ilẹ̀ ti ṣú, èmi wá máa lọlé. Ó mọ̀ pé wọ́n sọ pé ìjàkùmọ̀ kì í rídìí ọ̀sán, ẹni abábíire kan kò kí ń rìn òru.
Àwa náà ti mọ̀ ẹ́ ìyá Yorùbá. But the thing is, sometimes when I'm with you, máa kàn ṣe lọ́jọ́ ni pé ká jọ wà, ká spend enough time together.
Bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe mí náà. But mi ní sọ pé kó dúró kó sùn tèmi àtàwọn ọ̀rẹ́ mi náà.
Ah, ọkùnrin lèmi náà. No, kò lè possible. Kò lè sí gbogbo. All right, all right. I'll see you later.
All right. Take care.
Yeah.
And I'm going to miss you.
Let me just go my way.
Take care.
Yeah, you can go back. No. Yeah.
Okay. Ó dára.
All right, bye-bye.
Bye, dear.
Take care.
Oh my God.
Ọlá ìfẹ́. Báwo ni?
Martini, ṣé wàá pa?
Ah, wo, Ọlá, mi ò wá òkè o. Kí n má pọ̀ kí n má jalè, mi ò wá òkè àtọ̀. Ọ̀rẹ́ ẹ̀ ló ń pa mí lọ bí ọtí. Àtàárọ̀ mo ti ń pe nọ́mbà ẹ̀, mo pè é pè pè kò gbé kọ̀. Ó tún wá dé stage kan, ó cut call mi, ó tún wá tún pè kò wá gbé mọ́. So ara mi ò balẹ̀ látàárọ̀, mo ní pé olótùú fún mi ní advice pé kí n máa bọ̀ kó wá béèrè pé bí a ṣó wà òkè àbò sick. Mi get ara mi.
Ẹ̀ẹ́ Mojísọ́lá ò pick call.
Kò pick ẹ̀, ó tún wá ń cut ẹ̀.
Wo Martini, kò lè pick call.
Àkílódé?
Mojísọ́lá ò sì kò. Mojísọ́lá kan ti gun gire kọjá ewé ni.
Igi kọjá ewé bí báwo?
Sórí, o kì í ṣèyàn tí mo lè parọ́ fún. Èmi àti ẹ ti mọra wa, kò ń ṣèní kò ń ṣàná. Ẹni tí Mojísọ́lá ń tẹ̀lé ń sìn, ọmọ ta paraku ni. Tó bá rí irun orí ẹ̀ gan, kò tí ẹ̀ fi gba kankan sínú level yín nàá. Tó bá rí as in, bó mo ti bá sọ kò gbọ́. I don't, mi ò tiẹ̀ mọ Wo, torí relationship tó wà láàárín mi àti ẹ, ó ní mo ṣe ń sọ ọ́.
Ènìyàn, ènìyàn,
Mi ì fẹ́ wàhálà o.
ènìyàn kí ló dé
Ìsìnlẹ̀ máa sọ pé ọ̀rẹ́ kan burú o, ọ̀rẹ́ kan ń ṣèkìtà ọ̀rẹ́ ẹ o.
ṣe nípa
Advice kan péré ni mo ní fún ẹ. One, bóyá kó máa bá kádàrá ẹ lọ, kó fi Mojísọ́lá lẹ̀.
ènìyàn?
Mi ò lè filẹ̀.
If not, kó má lọ kọlà sí ẹ lójú.
Mi ò lè fi Mojí sílẹ̀.
Àbí bóyá kò sì continue láti máa pè, ó lè consider láti pick call ẹ. Ọlọ́run á bá yín yanjú ẹ̀. Ẹ
Iná ń jó mi, iná, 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 iná.
má worry.
Gbogbo Mojísọ́lá pẹ̀lú ọmọ ìta, ọmọ ìta, iná ń jó mi.
Oní ló ń jó ẹ, ìwọ ló ti ń jó ẹ.
Gbogbo ara mi ló ń jó mi, Mojí.
Kò ṣe. O gbọ́ nǹkan tí ọ̀rẹ́ ẹ sọ.
Mo gbọ́, gbọ́, mo gbọ́.
Ó ní pé ọmọ ọ̀tá ni Mojí ń fẹ́ mi sí.
Ọmọ ìta.
Ó dẹ̀ wọ́n pé wò tí ni.
Mo ti ní.
You understand? Now let me tell you something, Martini, o ti máa ń love jù. Sórí problem tó ní ní pé o máa ń tẹ̀ fall in love, lover boy ni ẹ̀ṣẹ̀ ni, olórí burúkú lobìnrin.
Mo ń ṣẹ̀ṣẹ̀, mo ń ṣẹ̀ṣẹ̀ náà. Ah.
Obìnrin máa ba ayé ẹ̀ jẹ́ ni. Ọmọ tó ń fún lówó láàárọ̀, ọ̀sán, alẹ́ ló wá lọ fẹ́ ọmọ ọ̀tá.
Mo ń fún, mo ń fún. Bí a kò mọ̀ mọ̀.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí advice tèmi ni wípé fi ọmọ yìí lẹ̀ jẹ́ kó máa lọ. Ṣó ti rí reason tí mi ò ṣe kí n love? Tó jẹ́ pé tí bá gbé ọmọ within 1 to 2 months mo ti sílẹ̀, mo ti ṣe míì. Sórí life obìnrin, kí ló ṣe téèyàn kan ò ṣe ló máa padà sọ fún ẹ. Reason tí mi ò ṣe kí n love, obìnrin máa bó wọ́n máa sọ ẹ́ dìdà bó ṣe dà afọ́jú kan tó ń ta rọ́bà. Mo jí nísìnyí, afọ́jú kan ni ó ń ta rọ́bà fún ẹ, ó ti wà nínú o ò lè fi Mojí sílẹ̀.
Wo, mi ò lè fi Mojí sílẹ̀, mi ò lè filẹ̀, mo love girl yìí. Mo ti try fún náà, wọn náà mọ̀. Mo ti ṣe, ṣé mo ti ṣe nǹkan púpọ̀ fún un, wọn náà mọ̀ náà. But heart mi ń ṣe mí bákan, mi understand tara mi ṣe ń ṣe mí. But mo try láti, a lè wá solution, a lè wá nǹkan ṣe bí a o lè bá ń pè, ó lè tijú ẹ, ṣó yẹ kó bá ń bá sọ̀rọ̀.
Ṣé o mọ bóyá fi lélẹ̀ sí?
Ẹ mo mọ̀ pé ọ̀rọ̀ lílà ń sọ ni.
Ṣé fóònù mi ni kí n fi pé Mojí ni àbí títí ẹ?
Anyone tó bá fẹ́ lọ lè lo fún màá lè lo tèmi gbọ́, anyone kó ṣàbá ń pè kó bá ń bá sọ̀rọ̀.
Advice mi fún ẹ, Martini, ẹni tí wọ́n sọ pé ó ń fẹ́ yìí, ìjọ́ tó bá bá wọn pàdé má jà o.
Jà mi já, mi lè já, mi lè já.
Yà máa lọ ní.
O lè fi Mojí lẹ̀, mo love Mojí.
Ṣé kí n fi ẹ́ lẹ̀ ń bí?
O lè fi mí náà lẹ̀.
O ò lè fi Mojí lẹ̀, mi ò lè fi ẹ́ lẹ̀.
Bàbá mi gbà mí lọ́wọ́
Tó lè bá ń bá sọ̀rọ̀.
tó ń ṣọ́ ni, ṣùgbọ́n àfọwọ́fà ènìyàn ó pọ̀. Ènìyàn kí ló dé tá ń láyé bí pa ò ní kú mọ́? Àdáyé mọ́yà bí ipa wàhálà dára. Ènìyàn ò jẹ́ tèrè pa, tèrè pa ọ̀rẹ́ mi kò má lọ pẹ́.
Ẹ ń sọ. Bébí mi. Mo fẹ́ kọ́ ọ̀rẹ́ mi gbọ́ nǹkan tá a fẹ́ sọ, mo ṣe ní kó dúró dè mí sálẹ̀. Adéwálé, nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn kò yé mi o. Mi ò mọ nǹkan tó ń ṣe é gangan gangan. At least oh, you are with your big phone. Ó jẹ́ phone 3,000. Kí ló ń ṣe é gangan? Ó lè jẹ́ kí n understand nǹkan tó ń ṣe é.
Ẹ̀yin bébí mi, má bínú sí mi. Kò yé mi náà, kò yé mi rárá. Mo mọ bí fún ẹ̀kọ́ ṣe dápò mi. Mo kàn mú fún ẹ, mo kàn kò yé mi náà lọ́ngàn. Ṣé má bínú sí mi jọ? Má bínú, má bínú sí mi jọ.
Bá ló yé mi náà, irọ́ mu pa o.
Kò yé mi rárá.
But má worry, má worry, má worry.
Má bínú sí mi jọ, tó lọ, ṣá má bínú.
Ọlọ́run á kọ́ wa mo ṣe. Má worry. Me, I'm sorry. Sorry.
Ṣá má bínú.
Ó ṣe mí.
Ẹni afẹ́ la mọ̀, wọn mẹ́ni fẹ́ ní yọ.
Irú ayé wo ni mo wá yìí náà?
Bójú ojí mi,
Tó fi jẹ́ pé ojoojúmọ́ ni mo fi ń ba àwọn òbí mi lójú jẹ́.
ìgbà ìpọ́njú la mọ̀ rẹ̀. Mo bá réèyàn wí fún ọ, mọ́ sí ọgbẹ́rẹ́ pàkọ́ kò gbọ́ ní.
Ṣówó la máa sọ pé kò sí ni? Ọlá wà, owó wà. I have a good and sound education.
Ara ìburú mo mọ̀,
Ṣé wàá jẹ́ pé mi gangan ni mò ń bá àwọn òbí mi lójú jẹ́ lójoojúmọ́?
èèyàn lè ló máa jẹ́ o. Ará lé ọkọ ẹni,
Kí ló dé? Ta ni mo ṣe?
wọn ò fojú re wo ní sà.
Ta ni mo ṣe?
Ìmọ̀ràn ìkà ní tẹgbẹ́ ò sì gbà fún ọ.
Kí ni mo ṣe? Kí ló dé táyé mi wá rí báyìí?
Ńlá ṣe ní kó fọgbọ́n ló gbà.
Kí ló dé táyé?
Agbọ́n bí ayé mo ti di, a ò lè sáré báyé.
Adéwálé,
Sister mi.
You can only try your best. Mọ́ Ọlọ́run ló kù.
mo rí i pé ìgbé ayé tó ń gbé yìí kò dùn mọ́ inú. Ìwọ ọmọ níbi níran, ó kàwé, O tún ráwọn òbí tọ́ ẹ. Ìwọ ló wá ń pè ní gíran tó níran. Ah, èmi náà wá rí i pé ìgbésí ayé tó ń wù yìí kò wù ẹ́ mọ́. Àmọ́ tó bá jẹ́ pé èèyàn ló ń tafà sínú ìmọ́lẹ̀ tó ń fi ìgbé ayé yìí tó fi ń jẹ ẹ́ níyà, mo gbàdúrà pé kí iná ọ̀run kó bá mi jó ẹni náà. Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn ló ṣẹ̀ tó wá ń fi àwọn ìwà burúkú yìí tó fi ń ṣe pàṣọ fún ẹ, mo gbàdúrà pé k'Ọlọ́run gba agbára lọ́wọ́ ẹ. Pẹ̀lẹ́ àbúrò mi, we love you and we want the best for you. Adéwálé, jọ̀ọ́ ronú pìwàdà. Tó bá jẹ́ èèyàn náà ló ṣe é, ò dẹ̀ gbàdúrà sọ́lọ́run kẹ́ni yẹn kó fi ẹ́ lẹ̀. Mo mọ̀ pé lágbára Ọlọ́run gbogbo ẹ̀ máa látúnṣe. Pẹ̀lẹ́ àbúrò mi. Adéwálé, pẹ̀lẹ́, ṣùgbọ́n ìwọ náà máa gbàdúrà. Gbàdúrà sọ́lọ́run, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. I want my brother back. I want my own Adéwálé back. Ṣé ti gbọ́?
Gbé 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 gbé. Ẹ̀hẹ́n, hello, hello Martini, wo ó ti wà around. Ẹ bẹ́ẹ̀ ni. Oh, all right, all right, all right. Ẹ ó dà bẹ́ẹ̀. Okay.
Mojísọ́lá, make sure kó yọjú sí mọ́mí o.
Máa lọ, mo sọ fún pé mi máa lọ bá wọn.
Make sure you make her happy.
Okay.
Ṣó ti gbọ́?
Ìyá ìwọ mo fẹ́ gbé àwọn tẹ̀mí. Àwọn tẹ̀mí ti lọ́la. Tí wọ́n ti náwó. Máa ṣe máa ṣe.
Tálẹ́lẹ́ yìí.
Bíbélẹ̀ bíbélẹ̀ Máa ṣe lẹ́sẹ̀.
Tani táàtì iná?
Mo fẹ́ gbé àwọn tẹ̀mí. Ebi táwọn. Àwọn jà fún fẹ́.
Are you mad? Don't you know he's my brother?
Ta ni bàbá yìí náà?
Ẹ̀gbọ́n wa náà ni o ṣe tá o.
Can you imagine?
Ìfẹ́ ló yà mí wéré lọ.
So tí màá dúró dáadáa, o fẹ́ ṣe mí léṣe àbí?
Mi ò mọ̀ mọ̀. Wọ́n ní pé Wọ́n ní tout kan ló ń fẹ́ sìn pé tout ẹ̀ pọ̀ ó jáde pọ́n bàbá dẹ̀ ní pé ẹ jáde pọ́n wọ́n ní kí ẹ ń ta yín ni.
Ta ni táùtì? So tó bá kí mò dúró dáadáa, o fẹ́ gún mi àbí?
Mi ò ní mi ò kọ́ sí kò mi mú ẹ̀kọ́ dání Ọlọ́run.
So wọ́n kàn ló kọ́ mi sínsìn.
Ṣòtí ìkọ̀ ló kọ́ sí sí báyìí. Ṣorí tá tó tún fẹ́ torí ẹ̀kú yẹn gangan lòun ni máa wá fẹ́ tó máa kú ló máa kú ló máa wọ́n ta ìtò tó ń pè ní táwùtù yẹn, ó wà responsible jù ẹ lọ. Ọmọ bó ṣe ń ṣèkà obìnrin, you are just nothing. Bọ́dá mi.
Mo rẹ́ẹ̀dì máa di tout wáyé pé tout ló fẹ́ máa di tout ọ̀hún. Ẹ bá mi bẹ̀ ẹjọ́.
Kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dàbí kí wọ́n ní mi náà.
Mo lọ ẹjọ́ mo ti sọ.
Níbo ti parí bàbá yìí náà?
Mo jí sọ́lá ẹ bá mi bẹ̀ ẹjọ́ tó ọ.
Fuck you!
Ẹjọ́ ẹ̀gbọ́n bọ́dá.
Omi ìyè ni gbogbo ohun tó ṣe Déwálé pátá, gbogbo ẹ̀ ló máa dópin.
Kò sí ètò ìṣókùnkùn sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ ni, èmi náà dẹ̀ ti gbáradì torí ẹ̀ lèmi náà ṣe so ṣòkòtò mi lórí ẹ̀. Ah, nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ lójú ayé mi tí mo wà láyé, tí mo wà láàyè.
Bẹ́ẹ̀ ni. Rita dẹ̀lẹ́ lómi àti Ọlọ́run.
Ah ah, ẹ bá ń pè jáde.
Déwálé.
Adéwálé o.
Déwálé. Grandma is there.
Adéwálé ọkọ mi.
Ah, big mommy! Ah, big mommy! Ah, big mommy, shop náà kù. Ẹ̀yin wà ìjà. Big mommy. Àyìn tí mo rí máa bí happy o. Àmá bí happy lẹ́nìí.
Èní náà ni gbogbo ẹ̀ máa dópin.
Àmín.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó máa dópin. Déwálé, èmi ò fọ̀rọ̀ ẹ ṣeré, èmi ò lè máa wo ẹ̀rùn. Òun ló jẹ́ kémi náà ya tètè ya ṣe kí ni mo tara mọ́ra ni. Ó gbọ́ mi, omi ò máa mú, omi ìyè ni, omi àánú ni, omi ìfọkànbalẹ̀ ni. Àṣẹ tó wà nú ẹ̀ ó máa wẹ gbogbo wàhálà rẹ̀, á wẹ̀ dànù lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ fún mi kọ́ọ̀pù. Kọ́ọ̀pù, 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 kọ́ọ̀pù.
Ìwọ dantí ẹ mú glass cup wá.
Kọ́ọ̀pù ni ó ní ìdíwọ̀n.
Ó lè dá ẹ mú.
Ìdíwọ̀n ni ó ní ìdíwọ̀n.
Ṣé o ti ṣoúnjẹ wọn?
Bẹ́ẹ̀ni.
Àmàlà náà làwọn fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdíwọ̀n, ó ní ìdíwọ̀n, ó ní ìdíwọ̀n. Òun ni.
Big mummy, ṣúgà máa wà ń bẹ̀ o.
Oyin wà ń bẹ̀ pàápàá. Iyọ̀ oyin gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Gbogbo ẹ̀ ló kúnú ẹ̀ pátápátá. Ara má jò dá.
Adéwálé, o gbọ́dọ̀ mú omi yẹn o. O gbọ́dọ̀ mú.
Kí ló dé? Irú nonsense wo ni ó ṣe máa ní kó má mú mi? Orí àwọn àgbàlagbà lórí ìjókòó, wọ́n gbé omi fún ọmọ oní kó má mú. What's your own? Are you just, she's just a girlfriend.
Girlfriend wèrè wo ni? Kó kọ́kọ́ jáde kó bí kọ́kọ́ bọ́tà bí gbọ́dọ̀ ti rí ẹ.
Tẹ́lẹ̀ má bínú. Ó yé mi, ó yá àwọn. Gbogbo nǹkan tó ṣókùnkùn sí gbogbo yín lẹ́lẹ̀ Elédùmarè yóò tàn mọ́lẹ̀ sí i. Torí Bíbélì mi fi yé mi pé gbogbo igi tí ò bá so èso rere, a ó gé lulẹ̀, a ó sì wọ́ sínú iná. Gbogbo nǹkan tẹ́ ṣe ní kọ̀rọ̀, ó yẹ máa sọ ní gbangba kó lè mọ̀ yí pé amòòkùnṣèkà ni yín.
Àwọn ìláyà o. Ṣé o mọ̀ kó rude? Ṣé torí pé a ti gbà láyè kó máa wọnú ilé yìí náà ni ló wá di nǹkan tó ń dá sí family matter?
Ẹ má bínú, ó yé mi, ó yé àwọn náà.
Tàgbọ́n wo ló yẹ kó tó jẹ́ ká gbọ́rọ̀ nonsense.
Pé nǹkan tí ń ṣe kí n sọ pátápátá.
Ẹ̀ ń dá ilé yìí lóhùn.
Màá sọ. Òótọ́ ọ̀rọ̀ ni. Amòòkùnṣèkà ni mí. Mi ò dẹ̀ déédéé jẹ́ bẹ́ẹ̀. Àkànní yìí ló fà á. Òun ló fa tó ṣẹlẹ̀ tẹ́mi náà fi wá tí mo fi rìn débi tó lápẹẹrẹ.
Àǹtí mi, kí ni mo ṣe?
Ó mọ ohun tó ṣe.
Ẹ wò, ó ti sú mi. Ó ti sú mi. Kò sí gbogbo ibi tí mo wáṣẹ́ dé, wá ní kò síṣẹ́, kò síṣẹ́, kò síṣẹ́. Ah! Mọ́mì, mo ti ẹ̀rù ló má lọ dọjọ́ kan, má lọ yí pín.
Ẹ Ọlọ́run ò ní jẹ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́run ò ní jẹ́ rí ìpín o. Kí ló ń jẹ́ wọn máa yin pínjọ́ kan? Má jẹ́ kó sú ẹ rárá. Ẹni pè ẹ́ ò dákẹ́, olóògbàgbọ́ ya. Sùúrù bó ṣe ń wò yẹn, ó lérè tó pọ̀. Irú èwo nìyẹn kẹ̀ jọ́ o. Tẹ́yọ̀ bá rí ṣẹ́ńbì kan, á tún lọ bòmíì ni. Ìjọ tá bá gùn kọ́ là ń kọ̀run o. Ọlọ́run bá mi jogún iṣẹ́ alálùbáríkà fún ẹ o. Sùúrù ni o. Sùúrù tó dẹ̀ ń wò yẹn, ó lérè tó pọ̀ o. But
Mo ń rò kankan.
Kí ni?
Èyí tí mo fi ń ṣe wàhálà káàkiri yìí, bóyá kẹ́kọ̀ọ́ bá mi lọ bá àbúrò yín, wọ́n á lè fi mí síbi iṣẹ́ kan nínú kọ́ńpìlì wọn, àbí kí nìkan ṣoṣo.
Ọkọ mi ò tiẹ̀ lọ́ọ̀dọ̀ Àkànní rárá rárá rárá. Ìyẹn la wá ń dààmú fún. Iṣẹ́ ti ṣe. Máa lọ́ọ̀dọ̀ ẹ̀, máa lọ ṣàlàyé fún. Má wulẹ̀ dára ẹ̀ láàmú mọ́. Máa lọ́ọ̀dọ̀ ẹ̀. Ọkàn mi ò tiẹ̀ lọ́ọ̀dọ̀ ẹ̀ rárá. Ohun tá à ń sọ nìyẹn o. Ọkàn mi ò lọ́ọ̀dọ̀ ẹ̀ ní.
Ẹ wò màmí, kí ni mo lè rí jẹ?
Lọ mú bóyá ṣíṣì ló bá fẹ́, ṣe bẹ́ẹ̀ mú ṣíṣì. Lóko ẹ̀. Pẹ̀lẹ́ bàbá mi.
Yes, ma.
Àkànní mi, Olúwa wà pẹ̀lú ẹ̀. Gbogbo ohun tó bá dáwọ́lé a máa yọrí sí rere. Ọmọ ìyá wa kì í ṣe ọmọ ìyá wa sá.
Àtọ́ ọlọ́jẹ̀ yẹ ká rí.
Agbára Ọlọ́run agbára wa kalẹ̀, ojú ò ní tiwa. Ọ̀rọ̀ ọmọ ẹni mo bá wà o, Ṣẹ́gun.
Ṣẹ́gun mi. Kí ló dé tó jẹ́ ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ ń wá ọmọ tẹ máa ní ẹ lọ bá bàbá ẹ̀?
Òun náà ló tẹ̀ ní wá bá òun sọ. Ọ̀rọ̀ iṣẹ́ ni. Pé bó tiẹ̀ ṣe pé kó máa ṣiṣẹ́, Ó tiẹ̀ máa rí tọ́rọ́ kọ́bọ̀ gbà kémi náà tiẹ̀ lè jẹun ọmọ.
Ẹ bá má dààmú ara yín, ẹ ní kó lọ bá bàbá ẹ̀ káwọn kájọ yanjú ẹ̀. Tó bá dẹ̀ ti dé bí gbogbo ohun tó bá sọ màá ṣe fún un.
Èmi náà ti sọ bẹ́ẹ̀ o. Ohun tó sọ fún mi ni wípé èmi ni kí n ṣáà lọ. Ẹ mọ̀ pé ẹ̀yin àti dádì mọ́ wà ara yín.
Aláyọ̀ ni, ó ń yọ̀ ni, ó ń yọ̀, ó ń yọ̀ ni.
Kí la ṣe wá fẹ́ ṣe báyìí?
Ẹ ṣé tí ẹ rí gbogbo ọ̀rọ̀ oníṣẹ́ dé yẹn kò ń, mi ò rí bí problem. Òun ló simple jù láyé.
Ah, Ọlọ́run ṣeun.
Kọ́ ọmọ wa, ọmọ mi tí ò ń ṣe ará àtà kò gbọdọ̀ wáṣẹ́ tì. Gbogbo ohun tó bá gbà la máa fún.
Ah, Olúwa ṣeun, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ohun tó bá gbà la máa fún. Ẹ fọkàn yín balẹ̀, kò ní problem.
Ah, ṣe ọkọ mi.
Ẹ kàn ní kó wá rí mi, kó dẹ̀ mú certificate. Ẹ àǹtí mi, kí ló kà náà?
Ìwé 10 náà ló kà. Kò kà ju 10 lọ. Ó tiẹ̀ fẹ́ kà sí i. Ṣùgbọ́n gbogbo bó bá ṣe WAEC tó ṣe common entrance àbí kí lẹ́ ń pè ẹ̀, gbogbo ẹ̀ báyìí kò ní bí ọkọ̀ jíà.
Kí ni entrance, entrance.
Ni mo fi wá wò wípé ah, ó dà, bóyá kó tiẹ̀ sì lọ wá iṣẹ́ ṣe ná, kọ́pọ̀lù ẹ̀ kó fi pé.
Ẹ ṣe rí iṣẹ́ tí ìwé mẹ́wàá ń ṣe ní òde òní kò lè mú owó gidi wọlé. Àti pé iṣẹ́ bí iṣẹ́ labourer nǹkan kan ló lè rí ṣe, bí pé kó máa kọ́lé ní site kan, kó lọ síbẹ̀ kó máa bá wọn ru búlọ́ọ̀kù, máa bá wọn kó yẹ̀pẹ̀ nǹkan kan ló lè rí ṣe.
Ah, èmi ò gbọdọ̀ tún rírù yẹn. Ó kò tiẹ̀ ní ṣe. Ṣẹ́gun ò tiẹ̀ ní ṣe.
Nǹkan tí mo tún lè ṣe ni pé mo láwọn ọ̀rẹ́ tí mo lè sọ pé kó bá mi fi síbi kan. Ó kàn jẹ́ pé ibi tí wọ́n bá máa fi sí, nǹkan tí certificate tí ẹ lè ṣe, iṣẹ́ inú ìwé mẹ́wàá náà máa fún ṣe. Owó tó máa gbà lè máa pọ̀ o, but kò sí wọn àárín nǹkan kan fún ẹ ṣe kọ́kọ́ gbàgbé pé kò sí, pé kò ní ríṣẹ́ yẹn. Àwọn ọ̀rẹ́ mi á bá mi wá ibì kan, wọ́n á fi bá mi wá ibì kan fi há.
Ṣùgbọ́n nǹkan tí Ṣẹ́gun sọ ni wípé ọ̀dọ̀ ẹ gangan ni kí n bá òun sọ fún ẹ. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ ẹ dẹ̀ dá lóòótọ́, ẹ̀ ń rówó, ẹ̀ ń ṣe owó àsìkò ló ń wọlé pé kóhun ibẹ̀ yẹn gangan lòún fẹ́.
Bẹ́ẹ̀ ó náà wish kó wà lọ́dọ̀ mi, ojú mi àti ẹ̀ lè tó.
Tó.
Tó bá wà lọ́dọ̀ mi, ojú gbogbo máa mójútó gbogbo bó bá ṣe ń progress, gbogbo bá ṣe máa tí ó máa ní ìlọsíwájú, máa monitor ẹ̀. But certificate ẹ̀ yẹn ò lè gbé ọ̀dọ̀ wa, torí lọ́dọ̀ wa ẹni tó kàwé tó kéré jù ní HND. Gbogbo wọn HND, degree, masters nǹkan kan làwọn tí àwa máa ń gbà. Ẹni tí ìwé ẹ̀ tó kéré tó ní diploma, gate man ni. Ká lóun tiẹ̀ wá tún ní diploma ṣé àní kó máa àlè gate man tó wà ńbẹ̀. But ẹni tó kéré jù diploma ni, òun dẹ̀ ní school cert tàbí kílẹ̀ ló kà yẹn. So ìwé ò gbé nǹkan kan lọ́dọ̀ tiwa. But ẹ má worry, kí ló àṣebí kò ti ṣiṣẹ́ ni. Màá ní kó lọ sọ́dọ̀ àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ mi, wọ́n á wáṣẹ́ fún, wọ́n á fi kan, wọ́n á fi hábì kan. Mo tún lè bá wọn ṣe gan pé kán má jẹ́ kó máa gba normal kí kán bá wọn fowó sówó ẹ̀. Àmì gbogbo wa la máa ń pàdé ni. Wọ́n ń ṣe Fèmí, mi náà ń ṣe fóore fún wọn. So ó yẹ kán lè ṣe kékeré yẹn Fèmí.
Àkànní ò lè lo gbogbo agbára ẹ̀ kó fi sọ́dọ̀ ẹ̀, ó lè lo gbogbo agbára ẹ̀. Ẹ́.
Ṣé rí olórí owó kì í dàgbòrò tí bá ní kí n fi síbẹ̀ nígbà tí management sọ pé o a gbọ́dọ̀ gbájú diploma lọ, kí wọ́n á ní ọmọ kan wá school cert ló kà ẹ mọ̀ pé mi náà ni mo bá òfin, mo rúfin ni. Bẹ̀tẹ̀ àárí ibi tá a máa fi ṣe.
Ó dáa, ó ṣé ọkọ mi, ó ṣé, kò burú, mo ti gbọ́, ó ṣé, ó ṣé, àjèrè wọn.
Ẹ jẹ́ kí n ní kí wọ́n gbóúnjẹ fún yín.
Gbára Ọlọ́run gbogbo wọn náà.
Èmi ṣiṣẹ́ ní site.
Bó ṣe sọ nìyẹn o, bó ṣe sọ nìyẹn. Ó nítorí ìwé 10 tó kà kò gbé ẹ ṣiṣẹ́ nílé iṣẹ́ ibi tóun wà. Ó ní àfi tó bá máa lọ ṣiṣẹ́ ní site tó máa máa bá wọn ru fúrísọ pé wàá máa ru búlọ́ọ̀kù. Mo ní Ọlọ́run ò ní jẹ́, mi ò fẹ́ rú ẹ̀.
Mọ́mì, àbúrò yìí ló sọ ọ̀rọ̀ yẹn lẹ́nu.
N tó sọ nìyẹn.
Kí wọ́n díṣẹ́ wo mọ́. Mo nígbàgbọ́ wípé gbogbo ọ̀nà tó máa gbà máa fi dán yín lójú. Àti wípé mọ́mì, ẹ̀dá ò láròpin o.
Bẹ́ẹ̀ ni, ajá lọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀dá ò láròpin o. Gbogbo ọ̀nà tó wù tí màá gbà nílé ayé iṣẹ́, màá rí pé àbúrò yín yẹn ó máa rí pé mo jọ yín lójú, mo dẹ̀ rí pé ẹ jẹun ọmọ.
Àmín, máa jẹun ọmọ.
Máa jẹun ọmọ lágbára Ọlọ́run. Èmi náà tiẹ̀ ń gbàdúrà kí n jẹun ọmọ ni. Mo dẹ̀ mọ̀ pé mo máa jẹun ọmọ lágbára Ọlọ́run ni. Mi ì ní ṣe wàhálà lásán. Kò sí wàhálà, ṣàfọkàn ẹ balẹ̀. Lágbára Ọlọ́run, máa jẹun ọmọ mi lágbára Ọlọ́run. Iṣẹ́ ọkọ mi.
Mọ́mí ẹ̀ ká sọ ma.
Títí o, káàsán máa ìdíyà.
Ma. Yes ma.
Àwọn mi nǹkan, kí ló fẹ́?
Ọwọ́ mo fẹ́ ra wow mẹ́rin.
Ah, wà ó ti tán, ó ṣe mú good mama.
Ah, ó dáa fún mi ní good mama ń gbà yẹn.
Mẹ́rin náà ló kù.
Yes ma.
Títí jọ bàbá mi, àtàná mo sí ní káwọn ọmọdé bá ń ra láìlọ́ọ̀nù ó gbàgbé ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Àwọn ọmọ yẹn ra láìlọ́ọ̀nù. Ah, change wọ́n ló máa ṣẹ̀ mí lọ́wọ́.
Kò sí wàhálà, máa padà wá.
Jọ padà wá.
Máa padà wá. Kò sí wàhálà.
O ṣe mọ́ mi o.
Ọmọ àgbọ̀n ma, ó dà ọ̀ ma.
O ṣe ọkọ mi, o ṣe máa ìjà.
Yes ma.
Ẹ ká sọ sá o.
Ẹ rà mà.
Ẹ ra sà.
Ẹ jọ mà, ṣé ẹ ní bread?
Ah, ó wà lóríṣiríṣi, kò kọ sí slice ni.
Èló ló làwọn yẹn?
Ó ní 120 wà, ó ní ₦100, ó ní ₦50 náà dẹ̀ wà.
Ok, ẹ fún mi ní méjì yẹn, ẹ fún mi méjèèjì yẹn.
Ó dà pẹ̀lú kí tún lẹ fẹ́ sà.
So ṣé ẹ ní gẹ́sà àti sandin?
Ah, Sandy, ẹ jẹ́ ń ṣìwò bẹ́ẹ̀, géṣà yẹn dá mi lójú pé ó wà. Ẹ jẹ́ ń wò ó yẹ kí Sandy náà wà, ẹ jẹ́ ń wò. Mílìkì náà dẹ̀ wà o, mílìkì olómi wà, onígbẹrẹfu wà, ìwọ ń bẹ̀.
No, ẹ fún mi gẹ́sà kan sandin, ẹ ṣé.
Ok sà. Bọ́dà, ẹ jọ̀ọ́ ẹ má bínú, kò sí Sandy mọ́, àmọ́ ẹ bá mi mánéjì géṣà méjì yìí, ẹ jọ̀ọ́.
Ah, ooo, ah. Mo dẹ̀ máa ń jẹ mission yẹn ni o, gẹ́sà àti sandin mo máa ń jẹ papọ̀ tí mo máa fi ń jẹ bread, ó máa ń lọ dáadáa. Ah.
Ẹ ṣe ẹ wò, tẹ bá déwájú ẹ máa rí Sandy, ẹ bẹ́ẹ̀ mi ra géṣà, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ rí ajé jẹun.
Ẹ má bínú, mi ò kí ń ra nǹkan lọ́tọ̀ọ̀tọ̀, mo máa ń ra nǹkan papọ̀ lójú kan náà ni. Ẹ má bínú, ẹ gbọ́ ń jọ́ mi, ẹ ti gbọ́. Ẹ má wọlé, bàbá yín ṣe gbọ́, ẹ gbọ́ bá ti jọ́ mi.
Alájẹ àwa. Bọ́dá yẹ́lò, bọ́dá yẹ́lò.
Ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fi bọ́ọ̀sì bí ìbàdí tó wọlé lọ mọ́jà.
Pause.
Ẹ àpò tí mò ń kówó sí.
But ẹ fi pause ṣọ́ mi now.
Bẹ́ẹ̀ ni bàbá mi, mi fi pọ́ọ̀sì ṣọyún lóòótọ́. Ẹ̀yin mo fẹ́ lọ bá mọ́jà ni mo gbé sílẹ̀.
Maybe ẹ ṣe mistake, ẹ lè wo inú ọ̀dọ̀ yẹn, inú ṣọ́ọ̀bù yẹn ẹ fi.
Bọ̀dá ṣọ̀ máa ṣe yín, èmi àti yín nìkan làwọn.
Ẹ fi ajá ìfẹ́ máa fi olè gbọ́dọ̀.
Yàrá jẹ́ ìyá mi, kí ló ṣẹlẹ̀? Ariwo yín là ń gbọ́, èwo ló ṣẹlẹ̀?
Amọ̀dá Ìjọlábí, á dá fún yín ẹ̀yin tèmi.
Màmá màmí.
Mo máa fi pọ́ọ̀sì mi síbí ni tí mò ń kówó sí. Títí ló ṣe bá mi rajà, owó ọwọ́ yẹn mo fi síbẹ̀.
Wà àbòròrò, yóò yẹ ẹja lè ọmọ yẹn kí n gbá ojú ẹ̀ ní.
Ní sùúrù.
Ẹni sùúrù kọ́ bá
But kí ló ń ṣe náà?
Ẹ yàyà ẹ lẹ̀ kò ní ta fún àwọn.
Ẹ̀rú ni ìyá ẹ máa fi òbò yóò bójú. Ó dàbọ̀lẹ̀ burúkú ni ẹ ìyá ẹ wọ́n wá dùgbà ó wá dùgbà wá jalè. Ẹ máa fi òbò yóò búra ayé ò
Kò ní ta fún àwọn tó ní ẹ bóyá máa ń ṣe nìyẹn fàwọn ajá ni wọn.
Ìyá ẹ ó fi bòrò bójú, ikú máa pa ẹ ni.
Ẹ ṣe má pa síbí, ẹ má pa síbí o.
Ẹjọ́ ìlú bẹ́ẹ̀ tí kò kẹ́ fún wa ká fi sun èrè dànù.
Burúkú yìí sẹ́.
Ẹ jẹ́ àfilẹ̀ kò má bá tiẹ̀ lọ.
Irọ́ irọ́, ilé ìgbọ̀rọ̀ ilé máa tó dání ní sẹ́, ó máa lò bọ̀. Ẹ má fi abojú.
Àwọn tó yẹ kó máa fi.
Ọjọ́ mi ò fọkọ́, ẹjọ́ ṣàánú mi.
Ẹ máa fa àwọn ajá.
Ẹjọ́ ṣàánú mi, ẹjọ́. Irọ́, ẹrú lè lẹ́sẹ̀ o lè ní ọ. Irọ́ ẹrú lè lẹ́sẹ̀.
Mọ́mí Ṣẹ́gun, mọ́mí Ṣẹ́gun, mọ́mí Ṣẹ́gun yìí dà. Ẹ má bọ̀, ẹ wá wọ ọmọ yín Ṣẹ́gun. Ẹ ṣe máa bọ̀.
Kí ló ṣọmọ?
Ẹ wọ Ṣẹ́gun, ẹ wọ Ṣẹ́gun o.
Ṣẹ́gun, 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 Ṣẹ́gun.
Mo ní kí n mú ní dùn.
Ó fẹ́ múnú mi dùn, ó fẹ́ múnú mi dùn.
Mo ṣe lọ sí ṣọ́ọ̀bù ẹnìkan wá jí nǹkan tó fi wá.
Ó lọ jalè. Yéé! Ṣẹ́gun o! Ṣẹ́gun! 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 Ṣẹ́gun o! Ṣẹ́gun! Yé! Ṣẹ́gun! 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 Ẹ gbà mí! Ṣẹ́gun! Ṣẹ́gun! Ṣẹ́gun o! Dídé o! Ṣẹ́gun! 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 Dìde! Dìde! Ṣẹ́gun! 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 Ṣẹ́gun dà! Ẹ jọ̀ọ́ Ṣẹ́gun! Ẹ jọ̀ọ́ ẹ fẹ́ mi Ṣẹ́gun! Ṣẹ́gun!
Mo dáhùn. Àǹtí.
Ẹ̀yin, kí ló dé tẹ ṣì mí gbọ́ báyìí? Nǹkan tí mo sọ ń gbà yẹn ni pé ìwé tó kà Kò lè ṣe irú iṣẹ́ tẹ̀yin fẹ́ kó máa ṣe yẹn. Àní iṣẹ́ tí mo ní kó ṣe, kò sí àní-àní, tó bá yá náà ló máa ó lè dọ̀gá nídìí iṣẹ́ yẹn, tó yẹ pé a tún máa make owó tó ju tiwa lọ, tó yẹ pé àwa gan máa gbà lọ́wọ́ ẹ̀. Á kí ló wà ń bẹ̀? Ó kò, ah God, ẹ ṣì mí gbọ́ ni o, ẹ ṣì mí gbọ́ ni. Gbogbo nǹkan tí ẹ tiẹ̀ wá ṣe yẹn kò tiẹ̀ wá necessary, because kò sígbà tí ọmọọṣẹ́ ò ní dọ̀gá. Kí ló dé, àǹtí? Kí ló ń ṣe yín?
Ẹ̀yin lẹ fọmọdà mi láàmú látọdún yìí. Ìkà ni mo tẹ́nìtì, ìkà ni mo rojú ara mi fún. Ẹ ṣe mí, mo tún wá bá yín pé kẹ́ ẹ gbà mí, ẹ̀yin lẹ tún bá mi sáré kiri. Torí Ọlọ́run, táàbúrò yín bá ṣẹ̀yìn, ṣé bọ́mọ ìyá yín ni ẹ dẹ̀ bá wí? Kí ló dé tẹ wá ń fìyà jọmọ tèmi, tẹ wá ń fọmọdé mi láàmú? Kí ni mo ṣe fún yín? Ẹ ó dáa, ẹ wò ó, ẹ ṣe sùúrù o. Ẹ bẹ́ mi wá àtúnṣe sọ̀rọ̀ ọmọ tèmi o. Níbo lọ́nà àbáyọ báyìí fún sí? Níbo lọ́nà àbáyọ báyìí? Àbí kí gbogbo wọn ràn wọn ara rẹ̀ kó kúrò.
Ẹ kí ni solution?
Ọ̀nà àbáyọ.
Ẹ ọ̀nà àbáyọ àbí?
Ọ̀nà àbáyọ tó wà ó le gan o.
Ó tún lè.
Ó le gan.
Ọ̀nà àbáyọ ó le gan.
Ẹ kí ni ẹ sọ àgbìyànjú ẹ.
Àǹtí.
Ọ̀nà àbáyọ ó le gan.
Àǹtí.
Ọ̀nà àbáyọ
Ṣé ẹ fẹ́ máa lọ àní?
ó le gan.
Ẹ wá solve problem tó wà nílẹ̀ yìí náà.
Akànní.
Ṣé pé àǹtí ti ń ṣe eré?
Ó dàbí ẹni pé nǹkan ti ń ṣe wọn.
Because ọ̀rọ̀ ẹnu wọn ó ti change.
Ìyá ìkọ́ tó ṣe láti òun ló ń jẹ ẹ̀ kó máa jẹ́ lọ.
Mo dáràn. Ẹ kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ Déwálé báyìí? Ó fẹ́ dàbí ẹni pé nǹkan ti ń ṣe wọ́n báyìí.
Torí bí wọ́n ṣe ń lọ yẹn tó ń sọ̀rọ̀ àbáyọ, kò wà ọ̀rọ̀ wọn ò wà coordinated.
Àtọ̀.
Adéwálé. Ọlọ́run mà ṣe o. Ṣé pé o realize pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ò dáa? Ah, God is good. God has done it. Má worry. Ah, God. Olúwa gbà tóbi lọ́ba.
Àfọwọ́fà ènìyàn ló ń lé wọn béèrè àìgbọràn. Kíran tó níran ọmọ bàbá olówó ìrọ̀rà. Rárá ló bá rẹ̀ o. Kíran àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun la lè fi ráyé gbé. Ráyé gbé. Àfọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ṣóun la lè fi lògbà. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ ní o bàbá mi máa ṣọ́ mi. Ìgbà tó ń tí wọ́n lò láyé bàbá mi máa ṣọ́ mi. Ẹsẹ̀ ọ̀dọ́ ń yọ̀ bàbá mi máa ṣọ́ mi. Àfọwọ́fọ náà ò ní mọ́wọ́ dúró. Ó jẹ́ rọra ló gbà kó lè sàn ẹ́ dáadáa.